Ti wáré sí mi ní mọ̀wọ́ ẹ̀rà ìdìdé, ẹ̀rà ìdìdé, ẹ̀rà ìdìdé, ẹ̀rà ìdìdé. Àwọn ni wọ́n tẹ̀ ètò òkò nífọ̀ àti ọfúnladì tí í ṣe ó ń gbàjámọ̀ ẹranko láti fi ọwọ́ rẹ̀ lulẹ̀ ńlẹ̀ ṣe. Òjò tí ládì bá fi ọwọ́ rẹ̀ lulẹ̀ ńlẹ̀ ẹran ńlá ní fi jẹ́ o. Ẹlẹ́mọ̀ ń ká o, òkòkò màká aláfà ìmọ̀ ká alága àgbàgà wà wọn òsèkà káwọ́ mú mi ká sẹ̀wọ̀n mi ọ̀ká òní para ẹ̀ kàn biribiri lóde àká. Ìyálàká àgbà babalaka àká ọlọ́tọ̀ wọn kàkàrà kàgbẹ́sà ìbálẹ̀ ṣe tẹ́ fi jórúkọ kámi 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 lóde ìka wọn níbẹ̀ náà wọ́n jórúkọ kọ́rùnmílà tó dé. Ọ̀rúnmìlà yẹn lọ́rẹ̀ kó gbogbo fún ní kàmógún ọmọ ká orókó nu yẹmẹ fún. Wọ́n dé káàkiri wọn ò bọ́ kàmógún lé, wọ́n dé káàkiri wọn ò bọ́ kàmógún lé, wọ́n dé káàkẹta wọn ò bọ́ kàmógún lé, wọ́n dé káàkẹrin wọn ò bọ́ kàmógún lé, wọ́n dé káàkarùn, wọ́n dé káàkẹfà wọn ò bọ́ kàmógún lé, wọ́n dé káàkeje wọn ò bọ́ kàmógún lé, wọ́n dé káàkẹrìndínlógún wọn bọ́ kàmógún lémi tó ti ń forí akájẹ kápẹ́rẹ́ kátà lákà méjì kàlákó sùkúlù lẹ̀ lákà kú. Ìkà ní gbẹ̀lẹ̀ rẹ̀ ọ̀ká ní sunkún wọn. Ìgbín kàkàkà ẹ̀bìtì kàkàkà ẹ̀bìtì tí ògbójú ò lè gbàgbé. Àkókò sangisa ẹnu awo ìbá wọn àṣẹwà ẹnu awo ifá ló lówó lọ́wọ́ ó lówó lọ́wọ́. Àkókò sangisa ẹnu awo ìbá wọn àṣẹwà ẹnu awo ifá ló bímọ lẹ́mọ ó bímọ lẹ́mọ. Àkókò sangisa ẹnu awo ìbá wọn àṣẹwà. Ajẹ́mọ́lẹ̀ òfin gbò ajẹ́fún ajé tí ń ṣe àrẹ̀mọ onígbò bọ́bọ̀ òrí ọbọ̀ òlé sinmi bọ́sọ̀ wọn òrí ọsọ wọn òlé sọ̀wàrà àtẹ̀wé àtàgbà eré ajé wọn sá kájọ máa bọ́ ọgbẹ́ lónìí o, kájọ máa bọ́ ọgbẹ́ o. Ọ̀ ní ajé lọ́wọ́, ọ̀ rí ajé lu ọ̀rọ̀ rẹ ó sì dayọ̀. Oríire ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Aṣọ funfun aṣọ funfun adíafẹ́ ni olúbí ẹni olúbí ni ò ní ráwọn ajé mọ́. Ọ̀rọ̀ rẹ ó máa dayọ̀, ọ̀ máa máa ṣe ni ṣògbọ́n ayé òní wò ní ẹni lẹ́ni òní gbà sí rẹ sí àwọn babalájẹ́ ayé òní lọ sí rẹ.
Àgbàlagbà tó sáré nínú ẹ̀gún ọkọ̀ bí ó lé nǹkan, dájúdájú nǹkan lé. Mo fọ̀rọ̀ ayé mi lé ọ lọ́wọ́, jẹ́ ó dá o. Káyé mi má bàjẹ́, ọkàn mi kò balẹ̀ dẹ́dẹ́ o. Lẹ́yìn biribiri òkùnkùn ó dájú ìmọ́lẹ̀ àtàn. Bí ó ti dára ewúro èèè láyé. Bí àbájọmọ fógún ọdún ti ṣẹ́ṣọ́mọ fọ́gbọ̀n oṣù. Bí ò bá ti pọn mọ́ dájúdájú á sì lẹ́yìn ọmọ ní. Àgbàlagbà tó sáré nínú ẹ̀gún nínú ẹ̀gún ọkàn. Bí ó lé nǹkan lé nǹkan dájúdájú nǹkan lé nǹkan lé ọ̀rọ̀ ayé mi lé ọ lọ́wọ́ jẹ́ ó dá o. Jẹ́ ó dá Èdùmàrè káyé mi má bàjẹ́, ọkàn mi kò balẹ̀ dẹ́dẹ́ dẹ́dẹ́. Bí a kò bá ní nǹkan àgbà bí èwe là ń rí.
Mo ti ní kó má máa wá mi wá mọ́. Anytime tí n bá fẹ́ rí ẹ, má mọ bí ṣe máa contact ẹ. Eh?
Mo understand nǹkan tó ń sọ, but kò ń ṣe crime fún láti wá ìwá sí ibà yẹn. Kò sí problem láti wá ìwá sí ibà yẹn. Doesn't mean
Please, ó rí nǹkan tí mò ń rí. Ah!
Kò understand me, ó ń ṣe ọmọdé náà.
Ẹ́ arákùnrin, ẹ pẹ̀lẹ́. Ta lélẹ̀?
Ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi ni sà.
Ẹ̀gbọ́n ẹ̀?
Ẹ̀gbọ́n mi ni, daddy wa, mummy, parent wa ló ń ràn wá.
Jọ ìjọ tí wọ́n mú wá síbi, ṣé ó jọ ẹni tí wọ́n jọ wá?
Láìláì, mi ò tiẹ̀ rí fèsì rí. No.
Ọmọ daddy, pẹ̀lẹ́ o, wojú mi dáadáa. Lẹ́yìn ẹ̀kọ́ awo ilé dáadáa, gbogbo àyíká yìí àti gbogbo street yìí, ìjọ tí máa rí ẹ ní ẹnu gate wọnú estate yìí lásán, màá ní kó gbé ẹ, ó lè ní ẹ, pípa ni, tó ti yẹ. Mo ṣe wọ ẹ kó get out kúrò mi. Dáre kò ní má yẹ yẹ mọ́.
Ibi kan ló máa ti ń bẹ̀rẹ̀ sí àwọn agbóyún wá sí àwọn olè ló máa parọ́ pé èèyàn kan ló fún un lóyún ẹ̀ mọ́ nǹkan bẹ́ẹ̀.
Ẹ wò sẹ́ẹ̀rì bá ṣe ṣe gan-an nù tábà fi lè ṣe báwọn ìyún ò kọ́ lọ́gbọ̀n.
Lóòótọ́ ni, àmọ́ òun sọ pé òun ní ẹ̀dí kan.
Ọgbọ́n Ọlọ́run láì díà. Já gbọ́.
Nǹkan tẹ́mi rò ni pé tẹ́yìn bá fọgbọ́n tán wa, káwa fipá àwa méjèèjì ká fipá bá a lò pọ̀ nǹkan.
Sẹ́rí èyí tọ́rẹ̀ mi sọ ohun èyí ń gan-an ló dájú. Ẹ bá fipá tán wá ká lè bá sùn, gbogbo gìràgìrà ẹ̀ yẹn yóò wálẹ̀ lára rẹ̀.
Èyí ò dá o. Èyí ń lè bákan bákan.
Sọ ní sùúrù. Sẹ́rí bọ́rẹ̀ mi ṣe sọ̀hún bẹ́ẹ̀ gẹ́lẹ́ la ṣe ṣe bẹ́ẹ̀ báyìí lè tán wá fún wa tá a fipá ṣe kinní òun fún ara rẹ̀ yóò wálẹ̀, gbogbo gìràgìrà ẹ̀ nínú àbá yìí gbogbo.
Kí ló wá wí hùn?
Bọ́láńlé, ó tún ti lóyún mi. Ẹlẹ́ẹ̀kejì máa lélẹ̀.
Kí ni mo fẹ́ ṣe sí? Tí wọ́n fúnra rẹ̀ ò bá gbàgbé, ó máa níye ìgbà tó ti tójú ẹ̀ fún mi ní mẹ́sẹ̀jì pé láyé mi ṣe ní mi ní orí ọ̀fẹ́ àti iṣẹ́ oyún, wípé ògbọ́mọ tí bá fẹ́ bí láyé mi báyìí, wọ́n máa ń di okùn ẹ̀mí mi mú dání ni. Ṣé ó wá fẹ́ address mi pé kí n lọ flush out oyún kọ́tà mi kú dànù ni?
No, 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 no. Mi ò sọ bẹ́ẹ̀ o. No, máa ṣì mí gbọ́ mi sọ bẹ́ẹ̀. Nǹkan tí mo kàn ń gbìyànjú àti sọ ni kí jẹ́ kí ó yẹ. Kó má dàbí wípé èmi fúnra lára mi ní bìkítà. Because ó mọ̀ pé mi ò lówó lọ́wọ́. So báwo ni màá ṣe máa fi ọmọ síbì kan tí mi ò dẹ̀ ní lè take care?
Mi ò fẹ́ máa ṣe mí. Ó fẹ́ máa ṣe mí o. Mo dẹ̀ mọ ohun tó ń pa ẹ́ láyọ̀ o.
Kẹ́ni?
Torí pé mo mọ̀ pé mo nífẹ̀ẹ́, ó dẹ̀ mọ̀ pé ìfẹ́ àìṣẹ̀tàn ni mo ní sí ẹ tí mo dẹ̀ ń lò pẹ̀lú ẹ. Ó mọ̀ pé tó fà ló fà tí mo fẹ́ ni tí mo fẹ́.
I understand.
You are my love and my joy.
Yes, I know.
Ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe? Èyí tó wà nínú ilé gan tó jákọ̀bí mi fún ẹ tí yẹn rò pé òun ló ń lọ mọ́. Mo ever déwájú ẹ wípé Kúnlé o, ọmọ ẹ ní ìdí ₦5 rí fún upkeep.
No, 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 no. Kó má dàbí pé èmi náà ò bìkítà ni mo ṣe ń sọ gbogbo nǹkan tí mò ń sọ yìí.
Ẹ̀hẹ́n, so mo kàn fẹ́ kó kàn mọ́ ni.
That's good. Congratulations.
Kó dẹ̀ máa fàdúrà ràn mí lọ́wọ́ kí ewúrẹ́ sí ẹ.
Madam, madam.
Kúnlé, ibi yìí ló wà, mo ti wẹ̀ lọ́fíìsì.
Wow, ẹ má bínú.
Ó nálejò ni.
Client wa ni. Wọ́n fẹ́ ṣe party kan. So wọ́n wá láwọn need àwọn rooms ní ọ̀dọ̀ wa.
Okay, in that case, àwọn rooms tó wà lókè yẹn, wọ́n tóbi, wọ́n dẹ̀ wà okay. Ó lè mú wọn lọ síbẹ̀ kán lọ wò ó.
Okay.
Madam, tẹ bá ní kó mú mi lọ sí àwọn rooms lókè yẹn, ṣé kò wọ́n wọ́n jù?
Ah, anyway.
Aládàá-ńlá ni ó yàtọ̀ sáwọn ilé ìta negotiate lọ́wọ́ yẹn.
Ẹ wo, ẹ ní problem, ó máa fún yín ní discount.
Ẹ máa ṣàwálẹ̀, ẹ máa ṣàwálẹ̀.
Good. Ẹ ṣé.
Ẹ ti ní luck, ẹ ti ní luck, ẹ ti ní luck.
Anyway, kẹ́ máa wá dáadáa o. Irú yín la máa ń wá.
Máa tó bá wá ilé ìwọ̀n á tún wá mi.
Ah, okay. Okay, Kúnlé, tó bá ṣetán pẹ̀lú wọn, mo fẹ́ rí ẹ.
Ẹ jẹ́ kí n dúró pẹ̀lú wọn. No problem ma, no problem ma, no problem ma.
Ah, okay.
Mi ò jẹ́rìí ẹ.
Baby,
Ṣé o ṣe pé o tún ń fẹ́ ọ̀gá ẹ̀?
Ọlọ́run máa jẹ́ ẹ pé ọ̀gá ti kú ni. Ọ̀gá ti kú. Nǹkan tí mò ń rí lára mi lè rí lára wọn.
Mi ò jẹ́rìí ẹ o.
Ọ̀gá tún láwọn. Mi ò lè rí dé tẹni tó láwọn. Ọlọ́run máa jẹ́.
Ìwọ láyé, ìwọ mo ti ṣe é léṣe.
Owó ni Ọlọ́run ní jẹ́ kí n jọmọ̀ jẹ̀bú. À ń bọ̀, ok. Ó mọ̀ pé client wa, ẹ jọ, tá bá ṣe tán sìn, ẹ jẹ́ kẹ ẹ wo, tá bá ṣe tán sìn ká lọ sókè kẹ lọ wo àwọn rooms ta ní lókè.
Àǹtí wo ni ìyàwó ẹ fẹ́ ṣe tán ìwọ yàrá lókè?
Wọ́n á lókè náà lóòótọ́ bọ́ yẹn sọ, ọ̀fìnrán Ọlọ́run lọ́wọ́ ni wàá lọ lo 5 minutes tó má jẹun tán yàrá òkè ọyẹ ẹ̀bẹ̀ gbẹ̀mígbẹ̀mí èèyàn ní filẹ̀ màá fẹ́ nu ẹ̀dá kú.
Ìyá Tóbi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ daddy.
Kí ló fẹ́ kí n ṣe fún ẹ gan? Kí ni wọ́n ló fẹ́ kí n ṣe fún ẹ?
Ibi tí mo bá dé báyìí, tí mo ilẹ̀ bá ṣú mi sí, ibẹ̀ náà ni mo máa ń sùn sí. Mo rí bí kankan lọ.
Kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Kí ló fẹ́ kí n ṣe? Popsi ni kò máa lọ. Just go.
Ẹ jọ̀ọ́, bá mi bá wọn sọ̀rọ̀ kó gbà mí padà sínú ilé yìí náà ni. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yẹn, bá mi bá daddy sọ̀rọ̀.
Mi ò lè bá wọn sọ shit. Just go. Tó bá dé bíbá.
Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín.
Okay.
Ah, daddy.
Tóbi, wọ́n ṣe dùn nìyẹn.
Yes, sir. Mo ti lé látẹ̀ nǹkan kò lọ ní sir.
Òun lè kó o lọ.
Mo wá bẹ̀bẹ̀ ni sá.
Tí bá ti léèyàn nu lé mi, omi ìké mi fẹ́ rí mọ́ nìyẹn. Tó ti yẹ? Ṣé you understand? Mi ò pariwo jù, but tó bá máa act fún ẹ, ariwo tí mi pa ẹ á ju nǹkan tó yẹ kí n ṣe sí ẹ lára lọ. Tó ti yẹ?
Yes, sir.
I told you I don't want to see you in this house again. Get up now. Tell me next time bá rí ẹ wò. Kó tó kí ló máa lọ tó máa gé orí ẹ. Kó lọ sí Mbèsè.
Ah! Eh?
Tọmọ tó ń pè ní iṣẹ́ àlànà.
Ah, mi mọ́ mi ẹ̀. Ẹ má káyé mi bàjẹ́. Ah, daddy, torí ọ̀nà ẹ má káyé mi bàjẹ́ tó, ẹjọ́ torí Ọlọ́run.
Títà láti lé látẹ̀ nǹkan.
No, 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 no. Tó bá ti wọlé bí next time, ọlọ́pàá sí tí màá sí ara. Kò tó àjálẹ̀ fún kí ẹ jẹ́ kó finish ẹ.
Wọn àwọn tó ní òní rí sí pátápátá.
It doesn't matter to me. I don't care. I do not care. Do you understand?
Wọ́n máa lọ ró òkú ẹ̀ ní sà.
Máa ro òkú ayé àtijọ́ náà máa ro òkú. Kí ló jẹ́ wọ́n rò?
Àwọn Ọ̀yọ́ máa ń ṣoògùn gan ni.
Ó fi tilẹ̀ kún ara rẹ̀ má bẹ̀rẹ̀.
Tóbi. Sá. Ọmọ ọ̀dọ̀ tuntun tó ń wà nílé yìí.
Ẹ ká sọ.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé Ṣé ọ̀dọ̀ wa ni o ti kọ́kọ́ máa ṣe house help ní àbò ti ṣe ń bì kan tẹ́lẹ̀?
Mo ti kọ́kọ́ ṣiṣẹ́ níbì kan rí mà.
Kí wàá lóde tó fi kúrò ńbẹ̀?
Àsìkò mi ti tó láti kúrò ńbẹ̀ ni.
Kò dẹ́ ṣe pé bóyá òun fẹ́ wọ̀ ọ́.
Rárá mà, mi fẹ́ wọ́n mà.
Ohun yìí ti dàgbà jù, ọmọ kékeré ni mo need.
Ọmọ kékeré ni, ọkọ rí bẹ́ẹ̀ ni, ọmọ kékeré ni.
Àbí?
Eléyìí tèmi ń wò yìí.
Díà, ó yẹ kó wò ó pé bọ́mọ ṣe rí kò lè ju bíi 14 plus, ó lè má ti 15 gan. Ó rántí ọmọ ọ̀rẹ́ mi, Mr. Aina?
Bẹ́ẹ̀ni.
Ọmọ ẹ̀ obìnrin at 10, 11, ó tóbi tó lè lọ, nǹkan tó gbé sáyà gan, ó dọ́bù èlé.
Ń gbọ́, kí ni èjì ẹ̀ ń sìn?
Bíi
Ó ní ìwọ ó ní.
Bíi 15.
15 kò lè jù bẹ́ẹ̀ lọ kan tí mo ti rí dáadáa tí mo ti wò délẹ̀.
Ok, Alpha, ṣé o mọ oúnjẹ sè dáadáa?
Bẹ́ẹ̀ ni mo mọ oúnjẹ sè dáadáa.
O mọ oríṣiríṣi ọbẹ̀ sè?
Bẹ́ẹ̀ ni mà.
Mi ìfẹ́ tata máa dúró níbì kan, tépo máa dá dúró, tíyọ̀ náà máa wà lọ́tọ̀ o.
Rárá mà.
Ok, kò sí problem. Àgbà náà ni. Àmọ́ nínú ilé yìí, mi ò fẹ́ house help tó máa máa sùn dáago 7 o. Bó ti wù kó mọ iṣẹ́ ṣe tó, ṣe orí ilẹ̀ ọ̀la tó fẹ́ mọ́ yìí, tí o bá jẹ́ kí n wá jí ẹ, ọ̀la yẹn náà máa make sure pé o kúrò nínú ilé yìí o.
Kò tiẹ̀ ní ṣe yẹn, o má tètè jí, má tètè jí.
But mo sì ṣe lè dẹ̀ máa mú oúnjẹ sí báyìí ṣá.
A mọ̀ sí.
I'll try am.
Akọ.
I'll try am. Ọ̀yá Tóbi, mo lọ sí inú yàrá ẹ̀ kó lọ fi yàrá ẹ̀ wò. Ṣùgbọ́n aago 7 kì í ṣètò máa máa lùbẹ́ lórí bẹ́ẹ̀dì o. O ti gbọ́? Tó bá jẹ́ ọ̀la ọ̀la tílẹ̀ fẹ́ mọ́ ló bá ṣìwà o, máa lé ẹ lọ́la ọlọ́la yẹn náà kílẹ̀ tó ṣú o.
Kò tiẹ̀ ní ṣìwà wò, kò gbọ́dọ̀ ṣìwà wò.
Kó yà máa ṣìwà wò ni o. Pẹ̀lẹ́ dìá. Agent,
Ma.
ẹ ṣe àdúpẹ́.
Yes, ma.
Owó ẹ̀ ṣé òun la máa máa san fún ni àbí ó ní àkáǹtì tí a máa
Bá ti ṣe inú ẹ̀ ẹ̀ lè sanwó ẹ̀ fún, ẹ̀ lè sanwó ẹ̀ fún.
No, agreement ta ní tẹ́lẹ̀ la máa ṣe. Àwọn asanwó fún wa bẹ́tà lọ. Bí kò ti gbà ní sí wàhálà. Ṣé kò fún ẹ ní kankan mu?
Ẹ ṣé gan.
A ní owó àwò máa bọ̀. Sáà tẹ̀lé wa ká lọ mọ́ bọ̀. Wo nǹkan náà tóbi, ó tóbi ràbàtà báyìí ni. Rọra o, rọra o, ọmọ yọ̀ ń bẹ̀ rọra o. Sáà tẹ̀lé wa. Apá òun bá rí nǹkan náà. Bọ́ bá rí bó ṣe tóbi, mọ́ bọ̀. A ní o mọ́ bọ̀, mọ́ bọ̀, mọ́ bọ̀, mọ́ bọ̀. Ìyá yìí ni ṣé ìyá yìí kan láti rí ni? Ibi náà ni.
Èṣù má bàa bọ́gẹ̀dẹ̀ wẹnu ọ̀bọ. Ẹni sọ̀kò sádìyẹ igba oko ni yóò sọ ṣúlẹ̀.
Máa gbọ́ ọ̀rọ̀ ẹ̀. Wọ́n sọ pé dáàdì ẹni mo wá takú tí ló ẹgbẹ́ lọ́wọ́ mi. Ṣé wọ́n fògùn gbà ni?
Ẹ̀gbọ́n ilà sọ.
Ó ṣùọ̀ fún wọ̀, èmi sì mo máa ń wá gbà ni. Ọ̀lẹ́ ní kò sọ lè lò wà. Bọ́ ìwọ ń gbówó yẹn sùn ń bá jí ni. Tí tó bá ṣẹ̀kà kó bọ̀dá mi báyìí, ee ó máa bù, ó yẹ ee ó máa bù, kó ṣe báyìí ee ó máa bù. Má gbé yẹn wá rárá.
Ẹ̀gbọ́n ẹ̀fọ́ ní gan ṣá. Ìyẹn náà tú wà.
Bọ̀ mí ẹ̀ ó yẹn tú wà, ó tú wà.
Ìyẹn tú wà, ìyẹn tú wà.
Bọ́ mo dẹ̀ ṣe máa lówó o. Tí bá sọ wọn pé mo ti rí ṣọ́ọ̀bù bíyàn méjì kan l'Ábùjá kan.
Ẹ jẹ́ ń gbọ́.
Mo fẹ́ ṣe business ni. Torí business mi lè fẹ́ ṣe yẹn. Mo fẹ́ máa ta phone, phone accessories, laptop, àwọn gadget nǹkan kan bẹ́ẹ̀. Mo máa máa pawó, mo máa sọ Àbújá di Alábà second. Tó jẹ́ pé ibi tí mo ní ṣọ́ọ̀bù yẹn sí, mo ti rí already o. Ibi tó jẹ́ pé o lè bínú kúrò ńbẹ̀ kó ló fẹ́ lọ sọ́jà kan lọ ra nǹkan. Wàá rí nǹkan tí mo.
And that's good business.
Máa tún bàtà new phones. Owó yẹn máa wá wọn bí olóṣèlú ọ̀dẹ̀ máa rà lówó tó wọ́n.
Ẹ̀gbọ́n, that's good business.
Ó kàn jẹ́ pé ẹ̀gbọ́n ò tí ì sọ̀rọ̀ ni mo kàn ń bí wọ́n kàn ń yí bá yí bá bí ẹ̀kọ́ máa bá wọn sọ̀rọ̀.
Ṣé ẹ ti ṣàlàyé fún wọn dáadáa ni?
Mo sọ wọ́n ní pé kí wọ́n máa ṣẹ́ lọ́fíìsì wọn, ṣé ó possible? Ibo náà ti ń pètò ajá tó máa kọlì mọ́mú kò lè work. Mo máa máa lówó, máa kọ́kọ́ ra mọ́tò fẹ́ rà nù.
Bàbá wọn sọ.
Ah, Kẹ́mi kẹ́mọ̀.
Bro, mo wà pa.
Alpha. Ọmọ ìfáìn.
Ẹ kà má pàrọ̀ ọmọ ìdá.
Àwọn popsi wa fine, ṣáwa náà ni.
Ṣé lọ sọ́dọ̀ boyfriend ẹ ni?
Ah.
Ẹ fún mi o.
Ọ̀dọ̀ boyfriend kẹ̀, bóyá lọ́tún là. Tó ṣe ń lọ sí òun lọ party ni, bóyá club ló lọ, ó tó ń ṣe.
You don't have sense, just shut up. Ẹ̀gbọ́n, ṣé mo máa bá yín léṣá?
Ẹ à, èmi àtẹ̀gbọ́n sì ní meeting tí ó bá dẹ̀ sí fún mi, èmi ò lọ bí kankan.
Ẹ kò sí wàhálà, mo kàn fẹ́ sáré dọ́nà ọ̀rẹ́ mi.
Apa, no forget that stuff now.
Just shut up. Èmi àti yín lọ́rọ̀ òṣè ti gbọ́. Tí n bá ti dé.
Kò sọ̀rọ̀.
Ọ̀gá, má ṣe wèrè o.
Kẹ̀mú o.
Yeah, just shut up.
Mo jẹ́rìí ẹ̀.
Àbúrò mi tó sexy, ó sweet jù. Fílẹ̀, grandma ìyá méjì. Àwọn ẹ̀yẹ.
Action pọ̀. Àbọ̀ ẹ ṣe sọ fún wọn kó bá yín bá popsi sọ̀rọ̀ náà.
Ṣé òun? Ó close my popsi tó yẹ.
Àpọ̀pùsí máa yín gbọ́rọ̀ sóhun lẹ́nu.
Kẹ́mi.
Irọ́.
Ẹ Ọlọ́run ló yọ ẹ́, orí ẹlẹ́dàá ẹ̀yẹ òun ló bẹ́ẹ̀ ṣe. Ká ní o ò tètè réèyàn yọjú sí ẹni, o ò bá ti ta tẹ́rù ń pa.
Mi ò ṣe kankan o.
Bí ipá wa iná ò ṣèwé rí. Ẹ ṣe ń wò ṣíṣí báyìí. Ṣé ẹ fẹ́ sọ pé ẹ mọ̀ ń pa ni, ẹ mọ̀ ń pa nǹkan tó wà nílẹ̀ yìí?
Mọ̀ ń pa ẹ̀ o.
Ẹ lè mọ̀ ń pa ẹ̀.
Mọ̀ ń pa ẹ̀. Kódà àwa là ń gbìyànjú láti là wọ́n lọ́jọ́ sí.
Ẹ lè mọ̀ nǹkan kan pa ẹ̀. Ẹ ṣe bá mọ̀ nǹkan kan pa ẹ̀.
Ẹ máa ṣe rí, òun nìkan ló dá sí.
Irú ròǹbòrùn ẹnu yín tún gbọ̀rọ̀. Ẹ ṣáà dìde, ẹ máa lọ. Ó náà ti dáríjì yín, ẹ máa lọ.
Kẹ bá mi fẹ́ kó dáríjì mi tọkàntọkàn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ó ti gbọ́, ó náà ti gbọ́. Ó dáríjì ẹ tọkàntọkàn.
Kó dáríjì mi tọkàntọkàn, ẹ jọ̀ọ́.
Nọ́mbà ti bà ẹ́ yẹn ní kò lè ṣe báyìí. Ó náà ti dáríjì, ẹ máa lọ. Ẹ dìde, ẹ máa lọ.
Yá lọ àbí ṣe iṣẹ́ ìkìlọ̀
Ṣé fẹ́ kú mi bíbà yìí ni? Ẹ máa lọ. Ẹ ti bẹ́ẹ̀, ó náà ti dáríjì yín, ó dàbọ̀. Ẹ̀yin kan kí lẹ̀ ń dúró ṣe?
Ejire.
Ẹ kú jókòó.
Báwo?
I'm fine. Mo ní pé kí ni nǹkan tí ẹ máa mú.
Èmi?
Bẹ́ẹ̀ni.
Àwọn òkè mi mọ anything.
Ah, kí ló dé? Ṣé nǹkan kan òun yín mu, nǹkan kan òun yín jẹ?
Yeah, mi ò fẹ́ kí ọ̀rọ̀ mi dàbí ẹlẹ́wù ẹ̀tù ni tó torí ẹ̀wù ẹ̀tù wá. Ó wá fi tó torí ẹ̀wà ó filẹ̀. Oúnjẹ àti mímu ló ń lé káàkiri. Bẹ́ẹ̀ lómi ṣe wọlé nìyẹn, ìyẹn dé tó bá gbẹ́wù ẹ̀tù ló bá lọ ló bá mú gbé bẹ́ẹ̀ nu. Ah! Tí mo torí ẹ̀ wá nìyẹn. Ìyẹn kọ́lé mi torí oúnjẹ àtọ́ drinks wá bí o. Ó ti yẹ.
Ó ti yé mi sá. Okay. Tẹ́ bá need anything, mo wà ní kitchen.
Kò sí wàhálà. Òwò náà ti ń sanra sí o, ti ń fàìn sí o. Àbí o.
Ẹ ṣé gan ni.
Ẹ bá mi sọ fún madam ní pé mò ń dúró dè wọ́n.
Okay, ma.
Wọ́n tètè yọjú sí mi.
All right.
Ṣé o ti ro ẹ̀fọ́ yẹn tán?
Ó ti fẹ́ jiná mà.
Ẹ pẹ̀lẹ́ ma.
Ó jàre.
Yes, ma. Ṣé kò sí?
Kúnlé, kí ló dé tó máa hùwà báyìí? You are so bold tó tún bí mi pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe. Without being told, ìwọ mọ̀ pé ó ṣe nǹkan tí ò dáa. Alábòsí ni ẹ o. Kúnlé, ṣó yẹ kó wá bá mi nínú ilé yìí?
Ẹ máa gbọ́ nǹkan tẹ́ ẹ̀ sọ. Ṣé ó ti bàdé pé mo wá sínú ilé yín, mo wá bá yín àbí? Ṣé nǹkan tó bá di wà mọ́?
Ó bá dùn tó ló lè gbàrú ẹ̀, mi ò lè ṣe irú ẹ̀ fún ẹ.
Ok.
It is wrong.
Mo ti gbọ́, ẹ má bínú. Ẹ má
Kí ni fóònù wà ń bẹ̀ fún?
Ẹ má bínú. Nǹkan tí mo torí ẹ̀ wá ní kẹ́ ẹ.
Nígbà.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ó kéré.
Kéré kọ́, bó ṣe wúwo yìí ni òye mi. Ṣé dọ́là ní àbí náírà?
Dollars ni mo kó síbẹ̀ sí, mo máa lo iṣẹ́ kí n gbé envelope ńlá lé lọ́wọ́ ni wọ́n lè suspect ẹ.
Dollars lélẹ́yìí, dollars lélẹ́yìí. Ẹ má pa mí lábíyá.
Ṣé bàbá ó dẹ̀ ṣí wò?
Ẹ má tọ̀. Ọbẹ̀ ni o. Wọ́n ti dirin mọ́ dọ́là, honestly yé. Ẹ ṣe
Wọ́n máa lọ, wọ́n máa lọ. Wọ́n máa lọ wá ṣàlọ́ṣẹ́wó tó wà lọ́wọ́ ẹ̀.
Kò lè tó yẹn, má lè mi lè wà lè wà. Méjìdé ti bí mi lẹ́ẹ̀kan pé ṣe máa jẹun, wọ́n ní mi ò jẹun. Wọ́n ti ń sè tí mo ti rí nǹkan tí mo wá máa jẹun.
Kò jọ, kò jẹun, wá máa lọ.
Ó dà kó kàn fún mi ní juice.
Ó mú anything.
A máa lọ náà.
Sí wàhálà.
Májídé, tètè ro ẹ̀fọ́ yẹn fún mi o.
Ẹ bẹ́ẹ̀ kí n kúkú dúró fẹ́fọ̀ kò tún jọ náà.
Kò jọ.
Àwòyà àsọ̀rọ̀ ẹ̀fọ́.
Ó dàbọ̀.
Kákátá pẹ̀díyẹ, kó tún wá paládìyẹ, kì í ṣe rìwàkátà.
Ẹ kú ìjókòó, ẹ rọra.
Ẹ ṣe máa.
Àbẹ̀kẹ́ ṣàlàyé fún mi. Ó ní ẹ sọ pé màá bóun wáṣẹ́. Bóyá iṣẹ́ oṣù ni àbí iṣẹ́ ọ̀sẹ̀ àbí báwo.
Kì í ṣiṣẹ́ oṣù. Àbẹ̀kẹ́ jẹ́ ọmọ kan tí mo fẹ́ràn dénúdénú ni. Mi lè ní kó lọ máa ṣiṣẹ́ oṣù náà. Ó ti yẹn. Á lọ láàárọ̀, á dé lálẹ́, àbí kó lọ lálẹ́ kó dé láàárọ̀. Owó tó bá dẹ̀ ti ń pa, àjọ máa pín.
Ṣé ó máa máa lọ bá àwọn ọlọ́kà fábọ̀ ni àbí ó máa máa bá àwọn onírẹsì kiri?
Kó kiri rẹsì, kò dẹ̀ bá wọn pọn mi. Ó ní o, bá ṣe jọ ń lọ sìn, òun ò mọ ẹ̀yàn kankan. Èmi ti láwọn client yẹn, máa introduce àwọn client. Á dẹ̀ lọ bá wọn, ẹ mọ̀. Á lọ bá wọn, wọ́n á dẹ̀ fún lówó, á wà okay and all that. So she'll be fine.
Àǹtí mi, ṣé àwọn client yẹn ọkùnrin ni wọ́n ní tàbí obìnrin? Kí ni mo fẹ́ máa kó fún wọn?
Obìnrin báwo? Stop being funny. Ọkùnrin ni wọ́n náà. Yeah, ọkùnrin ni wọ́n. You'll be fine.
Tí nǹkan tẹ́ ń sọ bá yé mi dáadáa, ẹ fẹ́ máa fọmọ mi ṣòwò nọ̀bì àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ mà. Èmi feel pé ọ̀nà tó yá láti tètè lè rówó ni. Ó sì ẹyin kò sí big deal níbẹ̀ náà, kò le tó bẹ́ẹ̀ ṣe ń ro yẹn. It's just use what you have to get what you want. It's as easy as that.
Ẹ wò, ẹ ṣé gan. Ẹ ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tó ríyàn tó mọ́jú. Èèyàn ní owó wí téèyàn wà. Ṣe bẹ́ẹ̀ ti bá wa wáṣẹ́. Ẹ wò, ẹ má wọrí. Èmi àti Àbẹ̀kẹ́ a máa tún ọ̀rọ̀ sọ. Tá a bá sọ tó bá kúnná, bó bá ṣe jẹ́, àjẹ́ ẹ̀ máa gbọ́.
Ṣé wà okay pẹ̀lú ẹ̀?
Àǹtí mi, màá rí yín. Ẹ má jẹ́ bàbá sọ̀rọ̀.
Use your head. All right, ma. Ẹ ṣé ma.
Ó dàbọ̀ àǹtí mi.
Use your head.
Mami, iṣẹ́ ló yọ yìí.
Iṣẹ́ orí burúkú wo?
Ṣé salary wá ṣọ̀ ni wọ́n ti ń ṣá? Ọjọ́ wo la ti pawó gan sínú company yìí last?
Ah, orí sọ o.
Ah.
Èmi náà tẹ̀ ti rò báyìí because mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe sí i. Ó máa wá lé ní, kò ní wá lọ́la. Bó lọ́la fẹ́ ṣe yẹn dà. Èmi ò mọ̀ nǹkan tá máa ṣe sí o because I don't understand. Kí lẹ rò?
Àfi kọ́lọ́run gbà wá because mi ò lè wáṣẹ́ lọ sí anywhere mo ṣe wà yìí. Bóyá ká gbàgbé àtàdúrà fún complain.
Likewise me, bí àkọ́ tó máa ṣẹlẹ̀ nìyẹn.
Ilé ìtẹ̀ láìkí owó.
Because abẹ́ ni mo like kí ló expect gbogbo eléyà tẹ́lẹ̀ owó náà kọ́ ni. Ah, owó náà ló lè ṣe kí ló rò.
A máa gba àwọn ẹni jàre ọ̀rẹ́ mi.
A máa gbọ̀rọ̀ gbogbo eléyà tẹ́lẹ̀ owó náà ló ṣú ọ̀jù.
Ọ̀tá ilé, ọ̀tá òde, amọ̀niṣe ni, àfàìmọ̀niṣe ni. Òwú o. Bá a bá ta títọ́ là ń tọ́. Bá ò bá tọ́ àfàìmọ̀ kó má dẹran onídìí. Bá a sọ̀kò mọ́pẹ́ ọ̀pẹ á sọ̀kò mọ́ ní padà. Ẹni ò fẹ́ jòkígbẹ́ dandan ni kó kíyè sára. Àjàfúrà kó má bàa jìn sí kòtò. Iyelele, iyelele, iye iye iye. Iyelele, iyelele, iye iye iye. Ọ̀tá ilé, ọ̀tá òde,
Àtẹ́lẹwọ́ báyìí wọ́n bá là wọn ò mú nílà tó kọ nílà tó kọ gbìn kan ló káwọn èyí ó ká ń kọ́ ló kọ gbìn ajá fún kìnìún tí sọmọ ẹranko nù gbẹ ọmọkùnrin. Nǹkan tí ń dárọ̀ ṣẹ̀ṣẹ̀ kò sì gbọdọ̀ dárọ̀ ṣẹ̀ṣẹ̀. Wọ́n ti jẹ́wọ́.
Òun náà mo wá ní òun ni mò ń sọ. Gbogbo ẹ ti dàrú, kò yé mi, mi ì dẹ̀ jẹ́wọ́ kankan. Bẹ́ẹ̀ ṣe kí n máa ṣe létòlétò lẹ́sẹẹsẹ bẹ́ẹ̀ mo ṣe ń ṣe.
Ìwọ ò jẹ́wọ́.
Mi ì jẹ́wọ́ kankan.
Ìdúkùdú òyò mà ló jẹ́ sọ òyònúgi ìfọ̀kúfọ̀ ọ̀gbìngbìn báyìí wọ́n ta ọ̀gbìngbìn lọ́fà. Ìjẹkújẹ àdán ló jẹ́ tẹnupọ̀ tẹnuṣu.
Bàbá rú lójú abilẹ̀ léèrè. Bàbá yẹkuyẹku wọn ń pè lọ́yẹ̀kú tó ń wù lórí. Ikú kì í pa akíre, àrùn kì í ṣe kínú. Àwọn méjèèjì wọn pàdé lẹ́sẹ̀ kan ògbèjì. Bàbá yẹkuyẹku wọn pè lọ́yẹ̀kú, bàbá yẹgẹyẹgẹ ni wọ́n pè lọ́yẹ̀. Tí kan ò bá yẹ, ìkan ò lè rí bí. Ìyá mà kó yẹ ẹ́.
Ẹ rọ sà.
Ah, báwo ni Béjídé?
Ẹ mo wà.
Ṣé wàá òkè? Báwo ni, ṣé ò ń ṣe lọ́wọ́ ni?
Ẹ mo ṣe tún kitchen ṣe tán.
Pẹ̀lẹ́, ó ti rẹ̀. Kí ló dé tó ń sá fún mi? Kí ló dé tó ń sá fún mi?
Ẹ wo Uncle Ṣẹ́gun, ẹ jọ̀ọ́, ṣé gbogbo nǹkan tẹ́ ní kí n ṣe yẹn mi lè ṣe. Iṣẹ́ ni mo wá ṣe ń bí báyìí. Kò ní dáa kí n máa tún wá ṣe irú àwọn nǹkan báyẹn nínú ilé tí wọ́n gbà mí sí láti máa ṣiṣẹ́. Ẹ jọ̀ọ́.
O kò lè ṣe gbogbo nǹkan. Ṣé kí n pe ẹ̀gbọ́n mi kí n sọ pé òun ṣe yàmà kọ́ lé ẹ̀dà, ṣé ẹ ló fẹ́?
Ah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, má kó bá mi. Jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ọmọ kan tó ṣẹlẹ̀, Béjídé, èmi náà láìkì ó wàláì ẹ má sá wàláì ọlọ́run wàláì wàláì.
Ẹ dìde.
Má jẹ́ jẹun bàbá yìí jíjẹ iṣẹ́ kan
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
jíjíjẹ jà lọ sókè jíjíjẹ má bọ̀ jíjíjẹ jà lọ sókè.
Ẹ wá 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 wá, madam lè dé sí yìí.
Ẹgbẹ́ máa wò pé wọ́n lè dé jíjíjẹ wọ́n lè dé jà lọ sókè jíjíjẹ wọ́n lè dé.
Ẹ jẹjẹjẹjẹ, ṣe mí jẹjẹ.
Yé yé, àbúrò mi, àbúrò mi, àbúrò mi gbọ̀ngbọ̀ngbọ̀n.
Ọ̀dà àmọ̀.
Bẹ́ẹ̀ sọ́ọ̀rí pàrà rẹ ni tó ti rùn sọmọ tó ṣe ní ìsìn kó gbéra ní ìsìn ní kíákíá kó lọ lé ọmọbìnrin jáde kúrò nílé rẹ.
Kí n lé ọmọbìnrin yẹn jáde.
Bẹ́ẹ̀ ni, kó sì bá àbúrò rẹ sọ̀rọ̀ níbi tí ó ti gbọ́, bí bẹ́ẹ̀ kọ́ yọ kó bọ́ o. A wà wá ọmọbìnrin mi tá a wà parí iṣẹ́ tuntun sí la tá a fi bẹ̀rẹ̀ ọlá rẹ ní.
Àbúrò mi àgbà àgbà.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ tó lọ.
Kí ni àdìgún kókó jáde jáde kúrò níbí, jáde jáde kúrò níbí.
Darling, Béjídé wa.
Kí ni?
Ẹ ṣe sùúrù, kí ni tó ṣe gbọ̀ngàn? Mi ò rí fault ọmọ yìí o. Till date, látijọ́ tó ti wà nílé, she's just perfect. She's everything I've ever prayed to have in a house up.
Ok,
So kí ni, I mean, kí ló ṣe?
jẹ́ kí mi sọ̀kọ́ tó ṣe fún ẹ.
Ẹ jọ̀ọ́ tó lọ.
Tó tí bá rí ẹ tó kókó kó kọ̀ máa lọ ná, kó kọ́kọ́ máa lọ ná.
Mommy, wait, Mom.
But the woman of the house, na mi ni mo lè sọ wípé mi ò fẹ́.
Mommy, let her go. She's useless. Kí ló ṣe? Tó bá lọ bá employ ẹlòmíì náà. Kí ló fẹ́ máa ṣe? Let Daddy, we don't need her here.
My darling daughter, you don't need her hair. How many house chores can you handle all alone?
We'll get someone else. Go call your agents to get us another person.
Yes, of course. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, nǹkan tẹ́yìn ò tiẹ̀ mọ̀ tí mo fẹ́ sọ fún yín tẹ́lẹ̀.
Hey.
Mo fẹ́ bò láṣìírí ni, but right now I will say it. Tó lè imagine pé ọmọ yìí, ọmọ tó ń wò yìí, òun àti àbúrò mi
Ṣẹ́gun.
bẹ́ẹ̀ ni wọ́n jọ ní nǹkan papọ̀.
Nah.
Wọ́n mẹ́dù pẹ̀lú ara wọn, can you imagine?
Darling, wait. Even at that. Yeah, èmi ò tí ì rí nǹkan tó wọ́n pẹ̀lú ẹ̀. Béjídé, ń gbọ́, ṣé lóòótọ́ ni? Béjídé.
Àṣìṣe ni mà.
Ó tún sọ.
Àṣìṣe. Ẹ fi sílẹ̀, ẹ má kẹnu lé o, ẹ má kó lára jẹun.
Ó tún sọ, can you imagine?
Ṣé òwò love Ṣẹ́gun àbí?
What nonsense! Kí ni kò sọ?
Ń ṣe sùúrù.
Love báwo?
I mean, tí o bá ní nǹkan tí Ṣẹ́gun rí lára, ó lè jẹ́ wípé choice ẹ̀ ó lè mú kó fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó náà.
Ìgbà tó rí ọ tó rí ọ lè máa dàrú, ó sì máa lọ kó fẹ́ fẹ́ ọmọ ọ̀dọ̀.
House girl.
Ọmọ ọ̀dọ̀.
House help.
Kí ló ṣe?
Mommy.
Ṣé kò kí n ṣèyàn ni? Why are you talking like this?
How?
Your uncle, àbúrò bàbá ẹ, ìyàwó tó wà lẹ, Màmá Yomi. Màmá Yomi, house help ni Màmá Yomi.
It does not matter. Èmi ò fẹ́, èmi ò fẹ́. Tó máa ní ẹ̀dì pẹ̀lú
Ẹ fọmọ sílẹ̀ náà, kò léèyàn náà.
Oh, go away!
máa lọ.
Go! What is she saying?
Ẹ jọ̀jọ̀ kẹ́kẹ́ fún mi.
Ìfẹ́ ò mọ̀ status ẹ reason nínú tí mò ń sọ.
Kí ló sọ?
Ṣé ìjọ́ tó dé tó ti ń bọ́ bàtà lẹ́yìn mo ti mọ̀ pé ò lè mú dẹ́ sọ.
Now, ẹ jẹ́ kí n sọ fún ẹ̀yin méjèèjì, láti alẹ́ yìí lọ, ẹ máa bá bẹ̀rẹ̀ sí ní scrub, ẹ máa bá, as a matter of fact, mo lọ disconnect washing machine.
Ẹ bá lọ ẹ wọ́n nílé ọtí ló ń wá lọ́wọ́ jẹ.
Mommy is joking. You want me to stop?
Nonsense.
Oh my God, you're a joker.
Bàbá yín ni joker, bàbá yín òun ni joker, èmi lèmi joke.
Mo lọ ń bẹ́ẹ̀ dùn pẹ̀lú àbúrò tèmi.
Kò sí problem.
For what?
Ìṣá wọlé nìṣó, wọlé nìṣó ní yàrá, jẹ́ ká lọ.
Ẹ káàsán. Ẹ má bínú, wọ́n busy, but as soon as tó bá ṣe tán máa yọjú sí i.
Kò sí wàhálà, ẹ ṣé.
All right, then make her comfortable.
Ẹ ṣé gan.
Ẹ lẹ́sà.
Báyìí láì.
Ẹ kújọ́ mẹ́ta sá.
Ọjọ́ kan pẹ̀lú.
Yes sir.
Wọ́n la rí láìgbà tí ń
Àbí iṣẹ́ náà ni, ẹ má bínú sá.
Ó ṣe gan.
Ṣe rántí nǹkan tí mi àti yín jọ sọ bẹ́ẹ̀ ni nípa ọmọ tẹ́lẹ̀ ní?
Bẹ́ẹ̀ni.
Ọmọ tí mo wá fún yín.
Ẹni tó mú wá nìyí.
Bẹ́ẹ̀ni. In fact, ibì kan ló wà tẹ́lẹ̀ tó ti ń ṣiṣẹ́, ṣùgbọ́n wọ́n maltreat ẹ̀, mi dẹ̀ like ẹ̀ ni mo ṣe lọ mú kúrò ń bẹ̀. So since tẹ́ ẹ sọ pé ẹ like ẹ, ẹ fẹ́ ẹ ń wéyàn tó máa bá yín ṣiṣẹ́, mi wò pé èèyàn dáadáa ní ìdẹ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́ sí mi pé kí n mú wá fún yín sá, pé ó máa wúlò fún yín.
Ẹ rí ẹ náà.
Kí wọ́n nà ó.
Dìde kó tẹ̀ kọ́kọ́ dìde dúró náà. Ìjọba mi yí.
Yí dáadáa.
Yí padà, yí padà, má yí lọ bẹ́ẹ̀, yí padà. Dúró bẹ́ẹ̀. Ẹ̀ tún yí lọ. Jókòó. Eléyìí dàbí pé kò lè ju 13 sí 15 lọ.
Ah, kò ń ṣọmọ kékeré bẹ́ẹ̀ yẹn náà. Sọ éèjì ẹ fún wọn.
18 years ni mí sir.
18. 18. Ṣó dá ẹ lójú báyìí?
Ah, ah. Ó kọ̀ rí pẹ́lẹ́ńgẹ́ ni. Rí pẹ́lẹ́ńgẹ́. In fact, tí bá wọwọ́ ẹ̀gbọ́n ẹ máa rí pé ó ti ń serve for a long time. Ṣé gbogbo àwọn veins tó jáde, iṣẹ́ yìí ni. Iṣẹ́ ni. Ó mọṣẹ́ ṣe gan. Ó máa wúlò fún yín sà.
Ó lè gbó ní 10 gan tó yàrá jẹ dáadáa. Iṣan yọ lọ́wọ́ mi pé bárakú nìyẹn. Ó ti mọ ọkùnrin àbó ti mọ?
No sir.
Ẹ́ ó mọ ọkùnrin.
Rárá sir. Bẹ́ẹ̀ sir.
Wọn ò fọwọ́ rárá rárá rí.
No sir. Mi ò lọ́mọ burúkú lọ́dọ̀ sà.
Wọn ò fọwọ́ rárá rí.
Àwọn ọmọ mi ò ṣọmọ burúkú.
Inú gbó ló ń gbé ni.
Kì í ṣe bẹ́ẹ̀ yẹn sà.
Èmi máa ń like àwọn ọmọ tó wà mature. Tó máa mature like bí wọ́n ṣe lókì àdẹ́kùn mọ̀ náà. Ó lè dàgbà kó má tóbi. Èmi náà fẹ́ kí òun tún bàlágà. So that charisma á lè gbé ilé mi, mọ̀ irú ilé mi yẹn. Mo láwọn ọmọ nílé tẹ́ pé ọmọ yẹn fẹ́ máa bàjẹ́, but mi ní fẹ́. Wọ́n á lè máa pín iṣẹ́ ṣe.
Ó ń ṣiṣẹ́ dáadáa. Ẹnu ẹ̀ á káwọn ọmọ yìí, ó máa lè tọ́jú wọn.
Ẹni ilé ò lè ká àwọn ọmọ mi. Ò lè ká wọn. I want somebody that is matured. You know? Bára yàtọ̀ sí nǹkan tí mo sọ. Bàbá àwọn ẹlòmíì.
Ṣé wàá ń bínú ni?
Mi ò bínú, mi ò bínú, bá àwọn ẹlòmíì. Àwọn ẹlòmíì. Àwọn ẹlòmíì ṣùgbọ́n tó bá ṣe tán, tó bá ṣe tán, màá sọ fún secretary sálẹ̀.
Kò sí wàhálà sà, màá yọjú sí yín sà.
Màá fún ẹ ní nǹkan.
Kò sí àìṣe sà.
Ṣé o ṣe?
Yes sà. Ìwọ náà ṣáà ti gbọ́, ṣùgbọ́n má worry. Tí wọ́n bá gbà yín bí, àwọn èèyàn dáadáa wọ́n pọ̀ lọ́wọ́ mi, wọ́n á gbà yín bò mí, má worry, má ṣe yọnu.
Mọ́mì, ó ní kẹ́ ẹ bá mi bá sọ̀rọ̀ kó ṣe dáadáa. Tó bá yìí dẹ́kọ̀ láàárín oṣù kan sóṣù 2, tó bá ti ṣe dáadáa, táwọn àwọn tó fẹ́ lọ dé stay sọ́dọ̀ wọn, tó bá ti rí pé ó ṣe dáadáa. Tó bá dẹ̀ ti ń parí school báyìí, wọ́n máa rán nílùú òyìnbó. Mo fi dá yín lójú.
Inú mi ó mọ̀ dùn, Àbẹ̀kẹ́. Ọ̀rọ̀ lọ ti gbọ́ òun. Ìwọ náà dẹ̀ ń ṣọmọdé o. Wọ́n ní tó o bá ti dẹ́kọ̀ọ́, tó o bá ti ṣiṣẹ́ bí oṣù 2 sí 3 ká tiẹ̀ ló pẹ́ jù, níléèwé bá bẹ̀rẹ̀. Àbẹ̀kẹ́, ẹ̀ rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Rántí bọ́ ọ ṣe fi lé sí. Wọ́n láti gbé kó o dẹrùn kò í sì bí àṣẹ ẹ̀yìn eléèbó, àbí ṣé mo gbà á?
Kò easy o. Ah, ẹ gbà, ẹ gbà, kò easy o.
Wọ́n láti gbélùú Èkó easy. Ọlọ́run ó wàá jí ó easy fún ọ.
Àmín, àmín.
Orí ìyá rẹ̀ yóò sìn ọ lọ lémi tí mo jókòó yìí. Orí òkú ọ̀run bàbá rẹ̀ yóò sìn ọ lọ. Ọ wàá kó èrè Èkó, ọ kó wálé wá bá mi. Sọ nígbà tó bá padà dé abúlé wa yìí, wọ́n mọ̀ fi ọyàn gan ni pé ọmọ mi rè kú.
Màámi, èyí tó dùn mọ́ mi nínú ni pé wọ́n ní tí n bá ti dẹ́kọ̀ tí mo bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n á fi mí sí school. Wọ́n á dẹ̀ máa san owó oṣù mi, màá máa rówó fi ránṣẹ́ sí ilé. Inú mi dùn, ẹ̀yin náà kúkú mọ̀ pé mi ń ṣọ̀lẹ.
Bẹ́ẹ̀ni,
Mo dẹ̀ ní fọkànbalẹ̀, nǹkan tí mo dẹ̀ ní ó tẹ́ mi lọ́rùn, ẹ ṣáà rí wa báyìí.
àbí o.
Àìmọye èèyàn tí mo ti mú láti òkú ń bíbà tí mo ti mú lọ sékòó. Àwọn tí mo tún mú wọn lọ fún, á tún rán ní London, á tún lọ sílùú òyìnbó. Mo fi dẹ́ ẹ lójú wípé tó bá ṣe dáadáa lẹ́kọ̀ọ́ tó ń lọ yìí, tó bá ti parí school ẹ̀ báyìí, ìlú òyìnbó ló ń lọ.
Bẹ̀kẹ́.
Mo fi dẹ́ ẹ lójú.
Bẹ̀kẹ́ bẹ̀kẹ́.
Dá mi mò ń bọ̀. Bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n.
Yes, sir.
Pẹ̀lẹ́.
Ẹ má bínú ọjọ́ sí, sir.
Ah ah, sí wàhálà.
Yes, sir. So ọ̀rọ̀ wa mi sọ fún pé mo máa padà wá. Tí sọ yẹ pé ẹ fẹ́ èèyàn tó bàlágà dáadáa tó yẹ pé wọ́n lára mi ṣe mú ẹni yìí wá fún yín. In fact, ẹni tó bá mi mú wọn wá ṣẹ́rí pé ní tí ẹ ní láti máa sọ fún un pé kó kúnlẹ̀ kó tó ó níwà, ó mọṣẹ́ ṣe, ó ṣe gbogbo. Ẹni tó mú wá fún mi gan bí ẹ̀jẹ̀ ló jẹ́ fún mi, so ọmọ dáadáa ni.
Well, òun náà láti ṣe bẹ́ẹ̀ àti ìṣọmọ kékeré. Èèyàn lè dàgbà tó yìí kó má lè mọ bó ṣe ń ṣe àyẹ́sí èèyàn.
Bẹ́ẹ̀ni.
Yes. Pẹ̀lẹ́. Anyway, ó wà okay. Ṣé o ti ṣetán àti bẹ̀rẹ̀ iṣẹ́ lénìí?
Àdìwá ní gbogbo ẹrù la kó wà. Ẹ̀yin ò láìkẹ́ máa long thing, so òun ṣe ní pé ká ṣe gbogbo ẹ̀ ní kọ́mọ́kóbó.
Ó ti yé ẹ dáadáa.
Bẹ́ẹ̀ni sá.
Okay, so tó bá ti ń lọ ní ìṣẹ́jú máa wá lónìí. Meanwhile, tí o bá ti ṣetán, màá fi extra sí kìíní yẹn.
Ẹ ṣe sá, ó ti fẹ́ máa di gbogbo ìgbà o.
Ah ah, okay.
Ṣùgbọ́n mi sá.
Bẹ́ẹ̀ tó bóyá kì í yọ.
Ah, rárá sá, ẹ má dé bẹ́ẹ̀ sá.
Okay, jẹ́ sáré round up.
Kò sí wàhálà sá.
Okay.
Ẹ ṣe. Yes sá.
All right. Yeah.
Ṣe dáadáa jọ torí Ọlọ́run, èèyàn mi dáadáa ni wọ́n o. Wọ́n dẹ̀ máa ń sanwó mi dáadáa. Jọ torí Ọlọ́run, mi ìfẹ́ gbọ́ anything mi. Jọ torí Ọlọ́run, kò sí wàhálà.
Báwo ló ṣe máa ṣe nǹkan? Common sense náà ń pè kínní. Òkè wo front tó ń lọ sí, wo background ẹ̀, ṣé o rí kóra ẹ̀?
Mo ti ń try láti correct ẹ̀.
Nínú tí ń tẹ̀ láti gẹ̀rẹ́ jẹ, tí irun ẹ bá ti kún ọpọlọ ẹ náà máa dọ́ta pẹ̀lú ẹ̀. Wọ́n tó, oh, good morning.
Ah, Kúnlé, báwo ni?
Good morning, ma.
Yeah, morning. How are you?
Fine, ma.
Meet Mrs. Folarin.
It's a pleasure meeting you.
Same here.
My name is Kunle Koka.
My name is Folarin.
You're welcome.
Thank you.
Actually, our new general manager.
Wow, wow.
Yeah.
Ẹ ti ní new company.
Bẹ́ẹ̀ni.
Wow, congratulations, ma.
Thank you.
Ah, it's called for celebration. I'm our big time. Yes, ma.
Ah, Bíọ́lá, lẹ́tà tí mo ní kó fún ní àná, ó fún ní.
Ma? Mo ti fi sórí tébù wọn, ma.
Oh, sorry, madam. Bí mo ṣe ń bọ̀ láti lélele, so mo wá ń correct kankan lórí system ẹni mi tí dé ọ́fíìsì mi lókè, mi tí dé bọ̀. Good news ló máa jẹ́. Okay, ma.
Good news ni, but màá fẹ́ kó lọ ka lẹ́tà yẹn kó lè mọ nǹkan tó wà nínú ẹ̀. Yeah, because general manager tá a ní sìn, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti ní lọ.
Eh?
Yes.
Ibi?
Bẹ́ẹ̀.
Irọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ má mi lè kọ́ yín níṣẹ́ yín, ẹ̀yin lẹ́ni company yín ò ṣe ti understand, but ṣe mọ̀ pé old staff lèmi, ẹ jẹ́ kí n máa manage old company lọ, òun new staff lòun, ẹ jẹ́ kó máa lọ manage new company, then má lè put ẹ̀ through àwọn nǹkan tí ò bá yé ẹ ti understand.
Anyway, tó bá ti ka nǹkan tó wà nínú lẹ́tà yẹn, wàá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ because sack letter ló wà níbẹ̀.
Sack letter?
Sack letter.
Ah, kí ni mo ṣe mà? Kí ni nǹkan tí mo ṣe fún yín mà? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run bá tó bá ní nǹkan tí mo ṣe, ẹ correct mi, máa change à settle ẹ̀ amicably, ẹ jọ̀ọ́.
Excuse me, Mr. Kunle, mi ní ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ for now. Please, please and please.
Ah, ẹ wo, ẹ wo, ẹ wo, ah,
Bíọ́lá, bá mi mú lọ round. Take her round.
èmi lọ́rọ̀ tèmi máa bá yín sọ, tẹ́yìn ò bá lọ́rọ̀ tèmi máa bá mi sọ, ayé mi ti ń tabọ̀ lélẹ̀.
Wọ́n jẹ́ kó mọ ẹ lọ́rùn.
Ẹ wo, àní mo lọ́rọ̀ tèmi máa bá yín sọ, madam.
You are welcome once again.
Ẹ wo, ẹ wo mà, ẹ wo mà, ẹ wo, ẹ kò lè rí bẹ́ẹ̀. Báwo ṣe máa jẹ́ sack letter? Kí ni mo ṣe? Mi ní sáà sack letter mà. Ẹ wo, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run mà, ẹ wo, ẹ wo, ajá òní kò yín lọ́mọdé, ẹ ní sórí burúkú, ẹ nípàdé àpapọ̀ ẹni ẹlẹ́ni onígbà tí ó ń ṣe ẹjọ́.
Eṣinṣin gbọ́ ẹni sọ̀kò sádìyẹ igba òkò ni yóò sọ ṣúlẹ̀.
Bí wọ́n tẹ̀ wọ́n wá tó sí mi lẹ́yìn.
Àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé.
It's wrong with you.
Kákátá pẹ̀díyẹ kó tún wá paládìyẹ kì í ṣẹrù akátá. Iyẹlẹlẹ, iyẹlẹlẹ, iye iye iye. Iyẹlẹlẹ, iyẹlẹlẹ, iye iye iye.
Àníkè mú kí ẹ.
Prince, what is wrong with you? No, kí ló ń ṣe ẹ́? Kí ló tó fi ń tẹ̀lé mi kiri? What do you want? I've told you times without number. Mama tẹ̀lé mi mọ́. What do you want? What is wrong with you?
Ó ń pariwo, bó ṣe ń pariwo yẹn, àwọn èèyàn ó máa wò wá pé
Mi ì mọ̀ pé mò ń shouting tẹ́lẹ̀. Like I don't know I'm shouting. You're telling me I'm shouting. Are you okay?
èmi ni Prince Ọbalọ́la.
Ìwọ ta ni? Ilé yín ni kò tí lọ máa ṣe prince or whatever àbí ọba. I don't care whatever title tó bá ní. So don't let what, look at me, I'm talking to you. Look at me. Jẹ́ kí ni jẹ́ first and last tó máa dá mi dúró. Tó bá ní ṣe òde lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ now. Yes, just get something doing than kò máa tẹ̀lé obìnrin. Are you that jobless?
Kẹ́mi nìyẹn.
Hello.
Like, do I look like a girlfriend? Do I look like your wife? Why are you introducing him to me? Like, kò yé mi.
It's okay, it's okay, it's okay. Má bínú, má bínú.
Oh, it's okay. Torí mo ti pariwo, mo ti dàbí wèrè lójú ẹ̀. It is okay, like, oh, wèrè, wèrè is okay.
No, no.
Like.
No, inú tí ń bí ẹni, mo ò dẹ̀ fẹ́ kó bínú ju bó ṣe.
Let this be the first and last time tó máa dá mi dúró. When next tó bá try ẹ̀, ó máa kọ́ dínú yọ. What am I even? Ẹ ǹlẹ́ sà, ṣé kí n kí wọn? Fool, idiot. Wọlé kó ṣì pọ̀.
Bá a bá ta títọ́ là ń tọ́.
Adékẹ́mi.
Bá ò bá tọ́, àfàìmọ̀ kó má dẹran onídìí. Bá a sọ̀kò pápẹ́ ọ̀pára sọ̀kò mọ́ ní padà. Ẹni ò fẹ́ jò kígbẹ́ dandan ni kó kíyèsára.
Bọ̀ ọ̀rẹ́, ó sọ fún mi pé bẹ́ẹ̀ lọmọ èèyàn ló tó sọ̀rọ̀ sí ẹ báyìí.
Mo kò ń sọ fún bẹ́ẹ̀, ọmọ tó dáa nìyẹn. Ó dábí condition tó wà lọ sàn yìí, ó dàgbé inú ìbí lọ́wọ́ ni. Kò ń ṣe ọmọ tó kò ń rúdù báyìí, kò ń rúdù sí mi rí. Ọlọ́run, girlfriend mi ni.
Kò rude sí ẹ rí. Bó ṣe sọ yẹn, but.
Start the car, let's go. Ah.
Eṣinṣin gbọ́ kìlọ̀ kó má bàa bọ́gẹ̀dẹ̀ wẹnu ọ̀bọ. Ẹni sọ̀kò sádìyẹ igba oko ni yóò sọ ṣúlẹ̀. Àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé.
Kábíyèsí, ẹ ṣé. Olúwa, ẹ ṣé.
Olúwa ẹ ṣé Jésù.
Ọlọ́run, ẹ ṣé. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ kí a ké hallelujah méje.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah, hallelujah. Bùrọ̀dá Kúnlé, kí ló dé tẹ́ gbé ohun bàǹtàbàǹtà báyẹn lọ síta?
Nǹkan bàǹtàbàǹtà síta? Ẹ wo pásítọ̀, mi ì gbé nǹkan bàǹtàbàǹtà kankan síta. Tó bá dẹ̀ ní nǹkan tí mo gbé síta yẹn, á jẹ́ gbà tí mò ń renovate ilé ọ̀dọ̀ mi nígbà yẹn. Mo kó àwọn chairs mi, mo kó síta ńgbà tó ń renovate ilé. Mo kó DVD, mo gbé síta. Mo yọ television, mo gbé síta because Tesco ni mo fẹ́ ṣe ilé. So kọ́dà má dẹ̀ lọ bàjẹ́ ni mo ṣe gbé síta. Mo dẹ̀ ti kó nǹkan yẹn wọlé padà sà.
Bí a ṣe fi wọ̀n mí lójú ẹ̀mí, a rí wípé nǹkan tí ó jẹ́ tiyín ẹ gbé síta. Ègbé ni fún ẹni tá a fi rán tí kò jẹ́, ègbé sì ni fún ẹni tá a kò fi rán tí ó ń jẹ́.
Nǹkan tó jẹ́ tèmi mo gbé síta, ìyẹn ló ń fa gbogbo àjálù tó ń ṣẹlẹ̀ sí mi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ wo, ẹ báwo ni mo ṣe fẹ́ mọ nǹkan tí mo gbé síta gangan? Ìyẹn ni pé kẹ́ bá mi béèrè lọ́wọ́ Jésù, ẹ bá mi fi Báíbù béèrè, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ ní láti lọ kí ẹ wádìí ohun tí ẹ gbé síta, ẹ lè láti gbà padà.
Ẹ pásítọ̀, àbí. Aláìlú yóò rọgbọ, ìlú yóò rọrùn rárá rárá rárá. Ṣé bẹ́ẹ̀ ni iṣẹ́ scarce tó ní Nàìjíríà nítorí Ọlọ́run? Kéèyàn dẹ́ rìn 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 rìn, wàá rí i pé káńtì ibi kan báyìí, wàá wọ ọbẹ̀, story mi náà máa sọ. Ṣé ká sọ pé mi fast ni àbí wọ́n ń tẹ̀lé mi? Wọ́n lọ jẹ́ kí wọ́n ti gẹ̀ẹ́tì mi o. Kò yẹ kó wọ́ọ̀sì tó lè nà. Even kò tẹ̀ jẹ́ common cleaner. Kó jẹ́ driving, mo lè ṣe. Kó jẹ́ cleaner, kó jẹ́ driving, mi ò mind, mi ò mind. Ah! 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 Yeah! Ọlọ́run. Ah! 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 Hey. Ilé gan-an ń pè ní ọmọ kàwé ọmọ òríṣẹ́.
Daddy, ẹ kú ìjókòó.
Yeah. Pẹ̀lẹ́ o.
Àwọn mọ́mì ní kí wọ́n á bi yín pé kí lẹ máa jẹ. Iyán, rice, ẹ̀bà, àmàlà, sẹ̀mó, gbogbo ẹ̀ ni mo lè ṣe.
Àmàlà wà òkè, wọ́n fi ṣàmàlà pẹ̀lú ẹ̀gúsí.
Mo rò pé bí ó sì ní nǹkan tẹ́ fẹ́ rán mi.
Kò mà sí nǹkan tí àdúrà ò lè ṣe.
I'm telling you.
Ọlọ́run mà ti ń gbọ́ àdúrà wa náà nìyẹn.
Sórí àwẹ̀ àtàdúrà kò sí nǹkan tá a lè fi wé.
Everything wá ń lọ déédéé.
Ọlọ́run. Wo bí mo ṣe wà yìí gan, mo ṣe wà ní àwẹ̀.
Ọlọ́run ṣe o. Really?
Ó yẹ kí n ti lọ fún lunch látàárọ̀, seriously. Organize síwájú kákọ̀ fún wọn sílẹ̀ bẹ́ẹ̀ everything collapse lọ.
Kákan fún wọn bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ah, wo mo ní kò tí mo fẹ́ ṣe má fi tí kò bá mi.
Ẹ ṣé o, ẹ kú fẹ̀. Ẹ màá jíṣẹ́ yín fún pẹ́ béèrè ẹ. Màá lójoojúmọ́ lẹ̀ ń béèrè.
Ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ bá mi jíṣẹ́ fún pé àárọ̀ ẹ̀ ń sọ mí gan o.
Ẹ màá jíṣẹ́, màá jíṣẹ́.
Ẹ gbọ́. Ẹ ti bẹ̀rẹ̀, ẹ ti bẹ̀rẹ̀ àbí?
Dákun, mọ́ bínú ọkọ ìyá mi, mọ́ bínú o, dákun. Sẹ́ẹ̀rì, ẹ bá wa wí fún un pé kó wá kí àwa náà lábúlé, pé aró rẹ̀ sọ wá kó mọ́ lọ rèé joyè Adékòó àbí.
Dèrè ọmọ mi ò ṣe adékòdèrè, ó lọ ṣiṣẹ́ ajé wá ni, tó bá máa fi padà wá sábúlé báyìí, ibú owó ni.
Ṣé kò láago tá a lè mọ̀ pé sí ni àbí kò a ti ń ṣàfẹ́rí àbí ká mọ̀ tiẹ̀ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan àbí?
Kò láago, ó níbi tí mo pè sí. Bó bá ti pè mí tí mo bá sọ̀rọ̀, wọ́n sọ fún pé béèrè rẹ̀, wọ́n lójoojúmọ́ lẹ̀ ń béèrè rẹ̀. Ẹ ṣeun o, ó dàárọ̀.
Ká mọ̀ lọ.
Ó dàárọ̀ o.
Ẹ ṣe gan.
Ẹ ṣé o, ẹ kílé o, ó dàárọ̀ o, ẹ ṣeun.
Ó dàárọ̀.
Mami, ẹ kalẹ́ ma.
Ẹ pẹ̀lẹ́, ẹ kalẹ́, ẹ kújọ́ mẹ́ta.
Yes. Yes. Ọjọ́ kan pẹ̀lú. Mami, kí ló dé? Mi ò gbúrò yín, mi ò gbúrò Àbẹ̀kẹ́.
Tí
Látijọ́ yìí. Látijọ́ ta ti jọ sọ̀rọ̀ yẹn, ẹ get back sí mi, mi ò gbúrò Àbẹ̀kẹ́, mi ò gbúrò ẹ̀yin náà. Ṣàlàáfíà ló wà?
adúpẹ́ fọlọ́run, àlàáfíà ló wà, Ọlọ́run ò jẹ́ àní rí wàhálà.
Ṣé ò sí ọ̀nù? Ṣé kò sick? Ah, mo ní kí n béèrè ẹ̀ náà ni. Látijọ́ ta ti jọ sọ̀rọ̀, mi ò gbọ́ nǹkan kan, mi ẹ̀ dẹ̀ get back sí mi. Ẹ dẹ̀ ní kí n máa lọ́jọ́ ẹ̀ ní pé máa get back sí mi.
Ẹ wò, kò ní ìdíkẹ́ gbọ́n kankan, Àbẹ̀kẹ́ ti lọ sẹ́kọ̀ọ́.
Ah, Èkó, ọ̀dọ̀ mi kọ́ ló wà o.
Ẹ kò tiẹ̀ lè sí lọ́dọ̀ yín, kò lè sí lọ́dọ̀ yín.
Ah,
Àbẹ̀kẹ́ ti lọ sẹ́kọ̀ọ́, ó ti lọ ṣiṣẹ́, iṣẹ́ olóríire, iṣẹ́ alálùbáríkà, kò ṣe irú iṣẹ́ tẹ̀yìn fi lọ yẹn.
ẹ kò sí wàhálà as it is.
Ọlọ́run ò tiẹ̀ ní jí ó jẹ́.
Since tó ti wà lẹ́kọ̀ọ́ ń sìn, bóyá ẹ lè fún mi ní address ẹ, nọ́mbà ẹ àbí address ibi tó bá wà kí n lè check ẹ àbí kí n tẹ̀ lè pè.
Ẹ wò, kò ládírẹ́sì, kò ní nọ́mbà. Ilẹ̀ ti ṣú, mo ti fẹ́ sùn.
Màámi.
Ẹ pera yín, ó dàárọ̀, ẹ má dànù.
Abẹ́kẹ́, Abẹ́kẹ́, Abẹ́ ah náà, ṣé òun kà mí lóhùn ni?
Ẹ̀yin lẹ́ni kí n bá yín sábàtà yín, mi tètè gbọ́ ni.
Ṣé ogun ọdún ló fẹ́ fi sábàtà? Ṣé o mọ̀ kó gbé nǹkan lé náà ni?
Ah, mo bọ̀ kò tí lè gbẹ.
Òkè kò tí lè gbẹ, ó fẹ́ sunlé. No, mọ̀ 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 mọ̀, ó fẹ́ sunlé àbí? Kí ló máa ń ṣe ẹ́ náà? Mo sọ fún mi kó má máa ṣí géètì lọ, ẹ̀mí mo ti sọ fún ẹ bí ẹ̀mẹ́rin. Mọ́tò kó nu mọ́tò kó fọ mọ́tò, mo fẹ́ jáde, ó jẹ́ problem fún ẹ. Kí wàá ló fẹ́ ṣe? Ó ti lazy jù. Wá bí wá bí. Sí lọ ká bàtà mi kójú máa pa.
Ẹ wo, kí lẹ fẹ́ gangan?
Lọ wo nǹkan tó gbélé náà, kó dẹ̀ tí géètì yẹn, kó dẹ̀ fọ mọ́tò fún mi, kó tún lọ mọ́tò gbogbo inú ilé yẹn. Bàtà mi, ó fẹ́ kójú pa àbí? Idiot. Ọmọ tí wọn ò ní ìrànwọ́, tí wọn ò ní kankan. Very simple things: tí gate, nu mọ́tò, kó bàtà, kó fọ, nǹkan kékeré. Jack shit. Nonsense.
Sis, as in, I don't understand. Kò yé mi. Báwo ló ṣe lóyún? Because mi ò mọ̀ ẹ́ pẹ̀lú ọkùnrin kankan, mi ò tí ì rí ẹ pẹ̀lú ọkùnrin. Ẹni tó dẹ̀ sọ fún wa yìí tá a máa ń gbọ́ tó sọ fún mi àti mọ̀mísí olówó l'abroad. Maria ìyá Jésù nìkan la mọ̀ tó lóyún ẹ̀mí mímọ́. So báwo ni tiẹ̀ ṣe jẹ́? Mi ò mọ ibi tí ìwọ ti rí oyún tiẹ̀. Kò dẹ̀ possible kó fi Bluetooth fún ẹ lóyún.
Bọ̀bọ̀, I've not had sex for a very long time.
Yeah, I know.
Ọ̀rọ̀ yìí yóò yé mi.
I don't know. I'm confused. I don't know where this pregnancy is from. I don't know. I'm confused. I don't know. I can't even talk to Popsy. Mi ò lè bá Popsy sọ̀rọ̀.
Do you know what? Do you know what? Sis, I'm your blood brother. O ò lè parọ́ fún mi náà, o ò dẹ̀ lè máa fi nǹkan pamọ́ fún mi. Tí bọ̀bọ́ yẹn ò bá gbóyún, jẹ́ kí n mọ̀. A máa mọ nǹkan tá a máa ṣe.
There is no man nowhere. Sọkùnrin kankan ní every.
Then how? There is no man nowhere. There is no man nowhere. How?
I don't know.
Tí báwo nìyẹn ṣe fẹ́ lóyún? Ṣáko.
Ẹ kú jókòó, bọ̀dà Tóbi.
Ẹ ǹlẹ́ mà.
Daddy ní kí ẹ̀yin àtàǹtí Kẹ́mi yọjú sáwọn.
À ń bọ̀.
Wọ́n ní ká jọ máa bọ̀ ni.
Are you deaf? Sọ pé à ń bọ̀, ṣé tí ẹ di ni?
Wọ́n ní ká jọ máa bọ̀ ni.
Ok, ṣé mo kọ́ tó máa ṣe? Wàá wá rope okùn, wàá fi wọ́ wa kó so àá méjèèjì kó wọ́ wa lọ́nu lé. Idiot.
Wọ́n ní kẹ́ ẹ máa tẹ̀lé mi.
Ok, dúró, à ń bọ̀. Idiot. Dun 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 dun. Sis, kí la fẹ́ lọ sọ fún Pop sínsìn? Ok, orin wo la fẹ́ kọ sọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí sìn? Sorry.
Ajá rẹ ti gbó, ó ti forí jálẹ̀, agbáàgbò rẹ ti kàn, ó ti tàdí gbọ̀ngbọ̀ngbọ̀n. Aláàánú rẹ ò lè mẹ́ni mọ́. Ọ̀la sí ní bàbá àgbàlagbà tiẹ̀. Èèyàn kan ti lóyún fún ọmọkùnrin, èèyàn kan ti lóyún fún ọ, ó sì padà wá forí jálẹ̀ agbọ́n, ó ti dárọ̀ ṣẹ̀ṣẹ̀, ó ti wá ń sàn lórí sàn lọ́rùn báyìí. Bóde, mi ò fẹ́ rí ọbì ọ̀rọ̀ dédú. Bóde náà, bóde náà, bóde náà. Mi ò fẹ́ gbọ́ kankan lẹ́nu rẹ lọ́bi tó dédú yìí. Bóde, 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 má kó tiẹ̀ bá mi ń wọ́ gbọ́n dá sí i. Wá má lọ, wá má lọ, wá má lọ. Nbí ọ̀rọ̀ dédú wáyìí. Bóde. Sọ́ọ̀gbọ́n tí mo wí. O ti forí jáde agbọ́n, jáde, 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 jáde. Má kó tiẹ̀ bá mi. Tí bá ti ṣètò ọ̀sẹ̀ pa òrì tán, padà pè ọ́. Ìpè ọ́, ìpè ọ́, ìpè ọ́, bí ìfẹ́ di ọlọ́kan mọ́, ìfẹ́ di ọlọ́kan mọ́. Bọ́ọ̀ ṣe dún ìpamíla, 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 ìpamíla. Bóde, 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 bóde.
Ǹjẹ́ yìí mọ̀ pé gbogbo àjálù àti àrélù, ìdààmú, àì jẹ́ kí iṣẹ́ lọ déédéé fún daddy wa nínú ilé yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé arábìnrin ló wà nídìí ẹ̀? Arábìnrin, èé ṣe tí ìwọ fi wà nínú òkùnkùn tó ń tàpá sínú ìmọ́lẹ̀, tó jẹ́ kí àwọn onílé kí wọ́n gbélé wọn láyọ̀ àti àlàáfíà?
Kí n tàbẹ̀kẹ́.
Ìwọ ti gbàgbé pé àwọn tó nílé yìí, ibẹ̀ ló ti ń jẹ, tó ti ń mu, tó ń gbáyìn bí èèrà tó wà ní ṣúgà. Kí ló dé tó fi ń dà wọ́n láàmú?
Èmi kọ́ ọ, daddy ni.
Kí ni?
Daddy ni.
Báwo?
Òròòru náà máa ń bá mi lájọṣepọ̀. Àmọ́ ọ̀rọ̀ pé mi làwọn ń bá lájọṣepọ̀ ni o, kì í ṣe mi, ọmọ wọn náà ń bá lájọṣepọ̀.
Ó ṣe ń kàyéfì. Ọ̀rọ̀ tí mi sọ fún ẹ rí, màá sọ fún ẹ lẹ́nu. Nǹkan tó gbọ́ lẹ́nu mi rí, wàá gbọ́ lẹ́nu. Ṣé o rí gbogbo inú ìlú wa yìí? Ọmọ àlè ló pọ̀ jù ńbẹ̀. Àwọn ọmọ tí ọkùnrin fi tipátipá bá ìyá wọn lò pọ̀, òun ló pọ̀. Nígbà tí èmi àti bàbá ẹ̀ tá a ṣì wà léwe, tá à ń tọ́ ẹ lọ́wọ́, tá a bá gbáriwo ń yàrá kìíní báyìí, wọ́n fipá bá mi lò pọ̀ ni. Tá a bá gbọ́n yàrá kejì báyìí, wọ́n fi ipá bá mi lò pọ̀ ni. Ló wá mú kí èmi àti bàbá ẹ̀ ká jíjọ pamọ̀ràn pọ̀. Ni bàbá ẹ̀ wá mú ẹ lọ sílé aláwo tó mọ̀ fá. Wọ́n wá sí ẹ jiná. Wọ́n já ewé níbi tí ewé ti ń jẹ́. Babaláwo yìí wa egbò níbi tí egbò ti ń jẹ́. Wọ́n sì ẹ́, wọ́n sì ẹ́ jiná. Ṣé o rí bó ṣe wà yìí? Ọkùnrin kọkùnrin kan kò lè fi tipátipá bẹ́ẹ̀ lò pọ̀ o. Ọkùnrin tó bá dánrú ẹ̀ wò láṣà, ọ̀run làlà. Òkú lẹlẹ́jà ń tà á. Àfi tó bá fi tinútinú ẹ̀ yọ̀ǹda fún wípé mo yọ̀ǹda fún ẹ. Tí ọkùnrin kọkùnrin kan tó bá fi ipá bá ẹ lò pọ̀, sórí tó jẹ́ ọmọkùnrin yẹn Yàtọ̀ síyẹn o, àkàndá ẹ̀dá ni ẹ́. Wọn ò lè sọ̀rọ̀ ẹ níbi, wọn ò lè sọ̀rọ̀ ẹ láìdá. Ibi ó padà lọ́bọ́ níbi ni, àṣàṣì á padà lọ bá lásàṣì. Ibikíbi tó bá ti perí ẹ níbi báyìí, àà ògiri àlàpà á máa wólù wọn pa ni. Bẹ́ẹ̀ ni.
Mo fèsì sí nǹkan tó sọ.
Èsì.
Ojú mi ni kò, ojú mi ni, ojú mi nìyí bí ẹ̀hẹ́, ojú mi gangan ni. Fèsì sí nǹkan tó sọ yẹn.
Èsì.
Ìyá wa.
Pé ìwọ ló fún ọmọ ẹ lóyún.
Ọmọ kọ́, òun ni kò yé mi. Ọmọ kọ́ ni mò ń bá.
Ǹjẹ́ yín mọ̀ yìí pé gbogbo àwọn ọmọ ọ̀dọ̀ tẹ́ ń gbà nínú ilé yìí ni ọkọ yín bá lájọṣepọ̀? Bó dẹ̀ ṣe ń bá wọn lájọṣepọ̀ yìí, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wọn ṣe ń kún sí tó ń pọ̀ sí, torí wípé àwọn tó ń bá lájọṣepọ̀ yìí làwọn fi ṣe ìpilẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ tiwọn. Olúwa Ọlọ́run ọba tí ó wà ní òkè kò sí ní ẹ̀yìn ìbàjẹ́ rárá.
Àbájọ náà tí n bá ní mi ò bá house ó máa ní dandan dandan kí n bá house ni. Ẹ ìwọ ló máa mọ èjì wọn, ìwọ ló máa mọ wípé butter fat ló wà, baby fat ló wà lára wọn, ìwọ ló máa mọ pé gbẹ̀yìn ọmọ kan ṣe hẹ̀hẹ̀ jù kọ́ lọ. Ìyẹn ni pé o tẹ́ ọ̀la ẹni, àṣewọ́ ẹ ò mọ̀. Káwọn báyé jẹ́.
Bọ́láńlé, Bọ́lá, ah, kí ló ṣẹlẹ̀?
Kúnlẹ̀.
So ibi báyìí ló wà. Kí ló dé tó gbàgò mi? Kí ló dé tó àfọ́dì ikọ́ ìhun?
Mr. Kunle, ní sùúrù náà.
Wo sì ní sùúrù, má kúnlé mi láéláéláéláé, kò jẹ́ kó rí ẹ burú. Now ó wá rò pé mi ò lè wá bímọ because ó ti believe pé ó ti fòfin dè mí, mi ò lè mọ̀nà nulẹ̀ yìí, so mo ti lù dàkọ àbí? Oh, nice one. Wọlé kó bọ́ta kó bá mi kówó.
Kí ló dé? Ṣé tó pé mo ti fààyè gba pé kò súnmọ́ mi àrífín ẹ̀ ṣe wá pọ̀ tó bá ń lé ọkọ mi? Ṣé mi rí àwọn tí wájú mi fi ni?
Kò ní da fáwọn tíwájú ẹ̀. Ayé àwọn ẹ̀gbọ́n ò ní da ìwọ wèrè yìí. Èmi ló ń sọ pé ẹ fífàyè gbà tó fàyè gbà mí. Níbo? Ṣé ẹni tó fàyè gbà tí mo jẹ́ àbúrò sí ẹ? Ẹ bọ̀dá apárí ẹjọ́, sorry sir, ẹ ọkọ ìyá wa, ṣé màá máa nà? Ẹ̀gbọ́n àtàbúrò, ṣé ẹgbọ́n bí tó ti ń nọra wọn rí? Tí mò ń fi ẹ̀yìn ẹ̀ tó gidi, tí mò ń kó fún gbọ́gà gbọ́gà ẹ ẹ so possible.
Kí ni?
Olúwa o.
Olúwa ẹ pásọ ẹ̀ṣẹ̀ tí gbọ́ nǹkan fún ẹ̀jẹ̀ ṣe sùúrù náà. Lórí tẹ máa ń bẹ́ ẹ má ṣáájú ẹlẹ́dẹ́gbẹ̀dẹ́ náà. Ẹbí mi mo bẹ́lẹ̀, èmi mo bẹ́lẹ̀ náà. Ọmọ mi. Ẹ má jẹ́ nù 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 ọ̀dẹ̀. Ẹ̀yẹ kan píkítọ̀ làkẹ́ gbé làsójú yín tí ẹ bá jọ mi finally.
Má dànù, wọ́n wà mentally derailed sometimes.
Ó sọ yẹn tẹ́lẹ̀ bọ́.
Kí wọ́n máa polongo wípé family mi yà wèrè, àtọ́jú ẹ̀ ní, but wọ́n tún sọ fágbà yẹn náà pé anytime ló tún lè padà wá.
Ló lè padà wá.
Bàbá ẹ ò gbádùn.
Ó lè gbàgbọ́.
Mo gbádùn bàbá.
Kò gbádùn jàre, mo sọ ṣé o fẹ́ mẹ́bí mi jù mí lọ ni?
Mo gbádùn, mo gbádùn, mo gbádùn.
Mo lẹ́yìn ò gbádùn.
Ẹ̀sà, ẹ̀sà, ẹ̀sà,
Ó ti wà mentally derailed, àtọ́jú ẹ̀ ni.
Ó sọ yẹn
ẹ̀sà,
Wọ́n sọ fún wa wípé kíní ẹ̀ ṣé kí wọ́n ní màá sọ fún ọmọ ọ̀pẹ́ bí mi ṣe
ó sọ yẹn tẹ́lẹ̀.
Ṣé mo lè jábúrú ẹ̀ kí n máa sọ ọkọ̀ tí mò ń sọ ibẹ̀ yẹn ní kẹ́ ti kọ́kọ́ ro then sórí eléyìí pa.
wèrè.
Ṣé mo kórìí ti ń pa? Báyìí lè jẹ́ máa bí mo tó rí ẹ̀ máa tẹ́yìn orí yín máa pa tó rí tẹ́ ò ní pa. Ẹ wá gbé là, ẹ kàn gbèsè kẹ eléyìí gbága, kẹ ṣe too short, ta ló máa jọ? Ẹ ti gbọ́ ibi tí mo lábìjọ dé.
Ǹjẹ́ yín mọ̀ yìí pé ara yín náà ò mọ́? Torí ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wa. Ẹ̀yin náà ti ṣe ọkọ yín. Ẹ má wàá gbàgbé. Gbogbo ohun tí alàgbà yìí sọ bẹ́ẹ̀ ni. Ẹ wá wò ó, tẹ bá kọ̀ tí ẹ jẹ́wọ́, ìbínú Olúwa ń bẹ lórí yín. Ìbá dára, ìbá sàn kí ẹ jẹ́wọ́, kí ẹ lè rí ìyọ́nú Ọlọ́run. Torí tí ẹ kò bá jẹ́wọ́, ìbínú Olúwa ń bọ̀ lórí yín. Ẹ má wàá gbàgbé wípé kò sí ohunkóhun tí a ṣe níkọ̀kọ̀ tàbí tí a ṣe pamọ́ tí ò ní hàn sí gbangba. Ìwé Luke orí 8 ẹsẹ̀ 17 ni ó fìdí rẹ̀ múlẹ̀. Á sọ kí ẹ jẹ́wọ́ kí ẹ lè rí ìyọ́nú Ọlọ́run. Ìbá sàn kí bàbá wọn kí ó máa kó wọn lọ, kínú ilé yìí lè tòrò, kí ẹ lè rí ìyọ́nú Ọlọ́run. Láìsí ìtọ́nà yìí, kò sí ohunkóhun tí ẹ lè ṣe nínú ilé yìí Tí ó lè dára, ẹ má gbàgbé.
Ẹ ríran gan o, ẹ ríran o, tí mo gbọ́ náà nìyẹn, ẹ ríran.
Mommy, say something.
Ah, pastor, what are you saying?
Say talk.
Ah, ẹ wo, ẹ wo, ẹ láṣọ, ẹ láṣọ, ẹ ká ẹsẹ̀ dé ní báyìí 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 báyìí.
Gbẹgbẹgbẹ lọ sọ ọjọ́ ọmọ owó wo ni wọ́n ní tó fẹ́ fi tọ́jú ọmọ. Tí wàá ṣe pọ́ jẹ́ eléyìí òpònú ayírádà yìí, ìwọ tó bá bọ́wọ́ ṣe ni wọ́n torí ètò oyún fẹ́mi torí kèmi máa bí fún Káyọ̀dé.
Bọ́láńlé, ó lóyún fún ta ni? Dá mi lóhùn because kò yé mi. Dúró náà, jẹ́ kókó bí ẹ láwọn béèrè kan náà. Jẹ́ bí ẹ láwọn béèrè kọ́ lóun jẹ́ kó dẹ̀ farabalẹ̀ dá mi lóhùn dáadáa.
Ẹ mo ń gbọ́.
Inú mọ́tò tẹ́mi àti ẹ jókòó sí, ta ló ní?
Káyọ̀dé, of course.
Káyọ̀dé.
Yes.
Káyọ̀dé kọ́ ló ní. Kò kì í ṣe Kúnlé lónìí. Léyìí tó túmọ̀ sí wípé ṣé ẹni tí ò lówó lọ́wọ́ ṣó máa ń dáràn pọ́n fún yàn lóyún? Mo bí ẹni, èló ló wà lọ́wọ́ mi? Èló ni mò ń gbà ní sálárì lóòótọ́ tí mo ti ń ṣiṣẹ́? Tó máa gbé ọ̀rọ̀ oyún wọ̀, tó tún máa gbọ́rọ̀ tìyá náà wọ̀. Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Níbo ni mo ti fẹ́ rówó?
Dúró fún mi, ṣé wàá ti fẹ́ pé kí n lọ ṣẹ́ oyún ni? Ó dà fún information, èmi ò ṣẹ́ oyún o.
Ọ̀ mo ń gbọ́.
Èmi ń tèmi o, èmi Ọmọbọ́láńlé o, èmi ò ní oyún kankan tí mo fẹ́ ṣẹ́.
Oh.
Tó sọ fún mi pé ṣe ni mi ò ní orí ọ̀fẹ́ náà láyé mi láti ṣẹ́ oyún, pé irú oyún kóyún tí bá ní láyé mi, iye ọmọ kọ́mọ tí bá lóyún mi ní orí ọ̀fẹ́ àti ṣẹ́ oyún. Mi ò dẹ̀ sọ fún ẹ wípé kò gba oyún. Kódà mi ìfọmọ lọ ẹ. Wọ́n ní nǹkan ẹni òkè di méjì kìíní bí mi. Ẹ tèmi di méjì nìyẹn, ìwọ ṣáwà bẹ́ẹ̀ kò sí problem. Ṣùgbọ́n kinní kan wà ń bẹ̀ o.
Kí ni?
Tó bá dọjọ́ iwájú, Kúnlé, má sọ fún mi pé o ní ọmọ lọ́wọ́ mi o.
Iyọ̀.
Kí ni?
Iyọ̀. Má change àmbá o. Ó ṣe má tẹ̀. Èmi mọ̀ pé tó bá ba dé stage kan, tọ́lọ́run dẹ̀ ṣe owó fèmí náà. Màá gbọ́mọ mi, wàá pè mọ́mọ́ mi.
Ọmọ wo ló fẹ́ kílèmù?
Ọmọ tí mo ní kó máa bá mi tọ́ ń sìn.
Ọmọ tó rẹ́dí àti gbà sí.
Ọmọ tí wọn ní rẹ́dí àti ṣẹ́yún ẹ̀.
Mi ì lè ṣe torí pé mo lẹ́mìí mi lò.
Ẹ ó ti tán. Ẹ èmi náà lẹ́mìí ẹ̀ lò, mo lẹ́mìí ẹ̀ lò torí mi náà.
Ọkọ ẹ tó bá lẹ́mìí mi lò ní ò ní sọ wípé kì í ṣe oyún nígbà tó mọ̀ pé mi ò ní orí ọ̀fẹ́ àti ṣẹ́ oyún.
Ó dà má ṣẹ́yún, ó dà má ṣẹ́yún, má ṣẹ́yún, mo ti gbọ́.
Ìkà ni ẹ o. Ẹ wo bó ṣe jẹ́ kí n máa raise òun láàrin àdúgbò.
Mo ti gbọ́, má ṣẹ́yún, má ṣẹ́yún, mo ti gbọ́. Nǹkan tá a máa ṣe náà ni kò jẹ́ ká ṣe. Máa tọ́. Ṣèbí mi mọ̀ wípé ọmọ wà lọ́dọ̀ ẹ̀ ni. Ilé ọmọ náà lọmọ wà, so ilé ìyá ọmọ lọmọ wà. Láàrin mi àti ẹnì kò ń ṣe pọ́pọ́ ẹ máa mọ̀ sí, àbí ṣó máa mọ̀ sí ni? Eh? All you need to do is to just give me money, give me something. Ẹnu gbẹ, mo ní ìdòwò.
You are now talking. Nǹkan táwọn ẹgbẹ́ ẹ máa ń ṣe, wọ́n máa ń ní kéèyàn pay àwọn off ni. Yeah, wàá sọ wípé kí n pay off ni. So name your bill, name your price, máa pay off.
Okay.
Ṣùgbọ́n mi ò lọ́mọ tí máa gbé fún ẹ.
Mo ti gbọ́, kò sí wàhálà. Fún mi ní 20 million. Fún mi ní 20M, 20M, 20M. Àkọ́kọ́ ra mọ́tò plan. Màá wálẹ̀ kan ní sáìdì Ògìjò mọ́ kí lórúkọ.
Kúnlé. Kò lè ṣe o, alàgbà, kò lè ṣe o, kò lè ṣe o, kò lè ṣe o, Káyọ̀dé fúnra rẹ̀ ò lè ṣe o, kò lè ṣe. Èmi mọ̀ pé ṣe ló tẹ́ díẹ̀, èmi mọ̀ pé ṣe ló tẹ́ ọ̀lẹ́, mi mọ̀ pé ṣe ló tẹ́ nídìí, mi mọ̀ pé ṣe ló tẹ́ nídìí, mi mọ̀ pé tẹ́ ọ̀rẹ́ nídìí ni.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo tẹ́ ń dì.
Ẹ wo, kò sóhun tí
Ní ìmọ̀ kó kó àwọn ọmọ tó yìí ti wá fún mi ni. Àṣà méjì la ṣẹ̀.
Mi ò ṣe o, mi ò ṣe tó ọmọ mi ò kì í ṣe ọmọ àlè, wọ́n ní bàbá bàbá wọn ló dẹ̀ dúró yẹn.
ẹ wo, àtúnṣe sì wà lọ́rọ̀ yìí o. Ìyá wa, àtúnṣe ń bẹ nínú ọ̀rọ̀ yìí.
Èmi mo bí
Ẹ ṣe ohun tí ẹ̀mí ní kí ẹ ṣe. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, ìtura dé bá yín nínú ilé.
ẹ má pè é.
Tẹ bá sì kọ̀,
Ó ti fọ́mọ ẹ lóyún o, ó ti fọ́mọ ẹ lóyún o, Káyọ̀dé ti fọ́mọ ẹ lóyún o.
Ẹ ó ṣe kí ni?
àlàáfíà fún gbogbo yín o. Alàgbà wí tiẹ̀.
Alàgbà bá ti lọ o, mo sì máa commit mi jẹ́rẹ́ ọmọ mi lóyún.
Ọmọ báwo?
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ wá, ẹ wá, ọ̀gá.
Mummy, kí ló dé tẹ̀bi aláwọ̀ kí ó lo àwọn oògùn tó lò yẹn mọ́?
Doctor, ẹ wò, ẹ mọ wáyé tó ṣe àlá wípé ẹ oyún yìí ó ti di oyún ẹ̀sìn. Kò ń ṣe nǹkan tó yẹ pé ó ṣe gbọ́n ta pé torí ẹ̀kọ́ tó fà á tí mọ́mísí ṣe ní kó lóògùn yẹn nìyẹn.
But no matter how náà, kò jẹ́ kó jẹ́ pé oògùn yẹn ló máa lò, òun kọ́ ni solution. Because oògùn tó lò yẹn sì báyìí sìn. Mummy, ẹ̀yin ni màá bá sọ̀rọ̀, ẹ̀yin ni màá bẹ̀rẹ̀ sí ní máa kú fàdúrà báyìí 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 báyìí. Because oògùn tó lò yẹn mà, ó ti damage àwọn kankan nínú ẹ̀ gan-an. Because àwa lè ṣe try ti wa o, Ọlọ́run nìkan ló dẹ̀ Kò dá màmá bọ̀ báyìí.
Ọ̀rẹ́ mi náà ló máa introduce oògùn ọ̀hún sí mi. Ó nígbà tó mọ òun náà ṣàṣemáṣe, oògùn yẹn lòun lò fún wípé ó dẹ̀ bà oyún yẹn jẹ́. Ní mo ní ìdẹ́ fojú yẹn tán ní ìfún lọ́wọ́, ní ìfún ní overdose doctor. Ẹ wò, ẹ ṣàánú mi, kí la máa ṣe?
Ọwọ́ Ọlọ́run ni gbogbo ìdílé kù. Àwa ti gbìyànjú bẹ́ẹ̀ ta lè ṣe o. Ṣe ti gbọ́ mọ́ mi, máa padà wá yín mà, ẹ jẹ́ kí n yàtọ̀ ẹ̀ sáà o.
Doctor. Ẹ ọkọ mi, nǹkan kò ní ṣe ẹ́. Ẹgbẹ́ ọmọ nǹkan kò ní ṣe ẹ́.
Kí la ṣe tàbí deserve gbogbo ìyà tẹ́ fi jẹ wá yìí?
Wo ọkọ mi, tí ẹ ṣe fi yẹn lẹ́nu. Èèyàn kì í gbọ́n kọjá àṣìṣe o. Èèyàn kì í gbọ́n kọjá àbámọ̀ o. Kókó mi mọ̀ pé ibi tọ́rọ̀ mi máa yọrí sí rẹ̀. Tí ẹ ṣì já fi yẹn lẹ́nu.
Sorry.
Ṣì já fi yẹn lẹ́nu.
Sorry.
Tàbí ti fi mí ṣòro wá bí?
Láíláí. Sórí oyún yẹn gangan ni ò gbọ́dọ̀ wáyé. Àmọ́ nígbà tó oyún yẹn dẹ̀ ti kúrò, kò sí nǹkan tó máa ṣe ẹ́. Oyún yẹn gangan léwu tó wà ńbẹ̀. Ọkọ mi.
Sorry.
Pẹ̀lẹ́. Adékẹ́mi. Kẹ́mi.
Ẹ máa sùn tẹ́ bá délé.
Ṣọ́ọ̀ṣì.
Yeah!
Ọkọ mi.
Àwọn fẹ́lẹ́fẹ́lẹ́ tó bonú kò jẹ́ àríkún àṣebí.
Bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, lájú, lájú.
Ìmú níkà ó kò jẹ́ agbóòrùn àṣebí.
Kẹ́mi, Kẹ́mi, wo wo wo, ṣá ebi àánú mi ni kò ṣe, ṣá ọkọ mi.
Bílé òkanra wọn kò lè jó àjọrọ̀ rárá o. Bí kúlé ó dẹ pani, àtòdé ò lè pani.
Mo dárò. Ọkọ mi sì tún ní sí ṣèbí àti ilẹ̀ pariwo.
Ta ló ṣe bí ó, ta ló ṣìkà ó, Ọlọ́run ló mọ̀.
Mo dárò.
Ẹ o, èmi ò mọ̀. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá.
Tálájú kò ló tójú ìdàrọ́, èmi ò mọ̀.
Ta lajú kọ́ ló tójú dàrọ́ tó fi dàgún ní.
Ta ló fọwọ́ gún tó fi dágún ni? Ta ló fọdún jẹ ní gbàgede tó dánmọ́ ẹyẹ lóró tí ò jẹ́ ó dàgbà, èmi ò mọ̀.
Ta ni ó? Ìlú agídìgbò lèyí ó, ta lọ́lọ́gbọ́n tó lè jókòó wí o? Ta ló mọ̀rọ̀ tó mọ̀ tó mọ̀ kó wá sọ? Ohun tó pamọ́ lójú ẹ̀dá kedere ni lójú Ọlọ́run. Ta ni, ta ni, ta ló fọmọ ayò ṣeré? Ta ni ó, ta ni ó, ta ló dánmọ ẹyẹ lóró? Ta ló dánmọ ẹyẹ lóró?
Ẹ o, èmi ò mọ̀.
Ta ni kò sọ?
Tálájú kò ló tójú ìdàrọ́, èmi ò mọ̀.
Ta lájú kó ló tójú dàrú tó fi dàgún ni ó?
Ta ló fọwọ́ gún tó fi dágún ni? Ta ló fọdún jẹ ní gbàgede tó dánmọ́ ẹyẹ lóró tí ò jẹ́ ó dàgbà, èmi ò mọ̀.
Ta ni ó? Ta ló dánmọ ẹyẹ lóró?
Ẹ o, èmi ò mọ̀.
Ta ni kò sọ?
Tálájú kò ló tójú ìdàrọ́, èmi ò mọ̀.
Ta lájú kó ló tójú dàrú tó fi dàgún ni ó?
Ta ló fọwọ́ gún tó fi dágún ni? Ta ló fọdún jẹ ní gbàgede tó dánmọ́ ẹyẹ lóró tí ò jẹ́ ó dàgbà, èmi ò mọ̀.
Ta ni ó?